Èṣù, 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 náà Èṣù, Èṣù.
Sister Hilda! Sister Stranger! Jesus! Jesus!
And this is not my first time seeing such in my dreams. I've seen it multiple times, and it scares me. That's why I called for a seat.
Father, this is so terrifying. Father, what can we do now?
Sisters, there is no cause for alarm. We have to intensify in our prayer. We'll call on Mother Mary to intercede for us. Let's pray. In the name of the Father, and of the Son, and of the Holy Spirit. I believe in God, the Father Almighty, creator of heaven and earth, and in Jesus Christ, his only Son, our Lord, who was conceived by the Holy Spirit, born of the Virgin Mary, suffered under Pontius Pilate, was crucified, dead and buried. He descended into hell. The third day he rose again from the dead. He ascended into heaven and seated at the right hand of God the Father Almighty. From hence he shall come to judge the living and the dead.
I believe in the Holy Spirit, the Holy Catholic Church, the communion of saints, the forgiveness of sins, the resurrection of the body, and life everlasting. Amen.
Our Father who art in heaven, hallowed be your name. Your kingdom come, your will be done on earth as it is in heaven.
Ṣé wọn ò gbọ́ ariwo ni? Ẹ bèrè lọ́wọ́ mi ṣe bá jọ́ mẹ́rin lé ni.
Bàbá mi o, kí ló dé? Bàbá mi, kí ló dé? Kí ló dé? Bàbá mi, ọjà ti dàrú o, kí ló ń ọjà ti bàjẹ́? Kí ló dé dàrú? Sọ́wọ́n náà gbà wọ́n. Àdìgún ni o, Àdìgún ni. Àdìgún ni. Àdìgún ni. Àdìgún ni. Ṣé Àdìgún kọ̀ọ̀kan ni àbádìgún lọ sùn? Àdìgún ọlọ́kọ̀ ni, Àdìgún ọlọ́kọ̀ ó ti dá gbogbo ọjà rú.
Ìbá ìbà! Wọ́n ti kó gbóná tó dórí kodò tí ò gbọ́dọ̀ sómi ìjábọ̀ tó dórí kodò tí ò gbọ́dọ̀ ṣẹ̀jẹ̀. Mo sì borí mi kí tó kọ́kọ́ jáwé. Mo sì bọ̀ sẹ́ńfì kí tó kọ́kọ́ wà kó. Mo ti bàbà àgbà 16 tí ń bẹ lótùfẹ̀. Arúgbó aṣọ mọ́bà àfúnmi àtàkọ́tù àjẹfúnjẹ lọ́dún òun. Èkúté létí jẹ́rẹ̀ kan lọ́wọ́ títún lórí fómi. Àjẹjọ tútù má bì. Ẹjọ́ ojú mi ṣe o.
Ta lélẹ́yìí náà? Dákun, irú ọmọ ìyàwó lélẹ́yìí náà. Kí ló ń ṣe ní? Ṣé wọ́n jẹ́ wí fún ọ, mo ti gbúrò rẹ o, ọmọ ṣe ń sábà lé o, ṣé ọmọ pẹ́ mi lọ́nà ọdún lé ni? Ọdún 7 mo fi kọ́lé tí mo ṣe wàhálà tí mo kọ́lé. Odidi ọdún 3 mo pẹ́ sàlẹ̀ kí n tó kọ́lọ̀ tó bá mi ṣe tí mo gòkè. Kí ló wá sí ọ? Kí ló wá nù lé mi? Gbogbo ẹnì wọ́n wọlé lẹ́yìn. Ṣé bàbá rẹ pàtó fún ọgbà àjọkọ́ lọ́lẹ̀ lẹ́yìn débi tá àjọkọ́ ni?
Ibi tí wípé wọn ò fẹ́ rí ẹnì kankan ní sàkání ibi báyìí mọ́. Mo wá lórí láyà.
Mo gbé nínú ilé ara mi, ṣé nǹkan ṣe ọ́ ni? Bí inú burúkú bá bí mi, èmi ògìdá. Bí inú burúkú bá bí mi, tí wọ́n ní ìdí tí wọ́n fi ọ́ pa, ìdí tí wọ́n fi ọ́ pa níyì. Kó gbogbo ẹrù rẹ kó kúrò ní ilé yìí. Ọ̀gbọ́n mi. Ẹ mo bí ọ, orí mi ọ, orí mi ọ, yẹ, mo bí ọ, mo bí ọ, orí mi ọ, yẹ.
Àdìgún mọ̀ ni Àdìgún.
Ìbá má jẹ yìí.
Mo dára, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, mo sì bá bẹ́ẹ̀. Ìbámọ̀jẹ̀ ta ni ìyọ́ ìbámọ̀jẹ̀ àwọn àlèyé aláya rẹ̀. Èmi ni ọkọ sọ ẹ ẹ mọ̀ ń bọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ bí bàbá, ó sì ń bá mi sọ̀rọ̀ bí bàbá ń bọ́ ọmọ rẹ sọ̀rọ̀. Kí ni gbẹ́nu rẹ gẹ́gẹ́? Kí ni gbẹ́nu rẹ?
Wọ́n ti ní wọn ò fẹ́ rí èèyàn kankan ní sàkání mi mọ́.
Ọpọlọ ẹ Lọ́lọ́run ẹ̀ ọpọlọ rẹ ti lọ jóná. Mo lọ ti rí kàn sí àwọn oníṣẹ́ àtàjìkú tó fi lọ tó lọ kó sí sọ́run ètò tó taná yípo ara rẹ nígbà tó gọbẹgọbẹ lágbà kan tó fẹ́ padà sẹ́tà àwọn sinẹ́bẹ̀là.
Bàbá mi, mo lè jáde kú, àmọ́ bí bá ti wà ní òun tí mo wà ẹ sáàdì kú mọ́.
Nǹkan ní sí orí rẹ̀, nǹkan ní sí ìyá rẹ̀, kíyà rẹ̀ jókòó tí ọ̀kẹ́ jọ jẹ́ méjì kò sí kí etí bá fẹ́ lẹ́sẹ̀ orí ẹ̀ ò dá lọ́rùn ẹ̀ sáwọn náà ní bí tó pàtẹ rẹ̀ sí. Yẹ́ ọmọ olóògùn alẹ́ tí wọn yẹ́ ẹyọ fẹ́ mú mi sí yẹ́ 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 ọba mi ẹyọ fẹ́ bá sí yẹ́ yẹ́ yẹ́.
Ẹrù jẹjẹ ní àtàrí àjànàkú, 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 àtàrí.
Ebi láti fún èṣù ìgúnnugún tí ń jábọ́ lórí tá àlùjọ ní ọmọ tí mú mi di ọ̀gẹ̀dẹ̀ ẹni tó mú ẹni tó kó ọkùnrin 16 tálẹ́ mọ̀kàn pè lọ́kùnrin mẹ́ta àlùjọ ní ọmọ ló ṣe fẹ́ rí.
Bàbá ńlẹ̀ bó o ṣe ṣàlàyé fún mi káwọn olóyè ò tó dé sọ lójú gbogbo wọn báyìí kí wọ́n gbọ́.
Baálẹ̀ ọkọ òlu, mo ní ẹ gbà mí, ṣebí tí mò ń wí ni pé ká ẹ gbà mí ẹ rọ kí ni kí n rọra sọ̀rọ̀. N tó wà nílẹ̀ ìkọjá kí n farabalẹ̀, ẹ gbà mí. Lọ́wọ́ ọ̀rọ̀ tó pẹ̀lú rẹ̀ ládìgún yìí, láti àná mo ti sá kúrò nílé tí mo sá fi lé ara mi sílẹ̀. Kódà aṣọ tó ń bẹ lọ́rùn mi mo ṣe wà láti àná ni. Mo lọ fara síkó láti àná ni o. Inú ilé bẹ́ẹ̀ ni inú ilé ara mi mo ní ẹ gbà mí lọ́wọ́ ọmọ yìí.
Ṣé bí wọ́n ní ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù kò mọ́ lè wọlé ni? Ẹ jẹ́ ohun ẹ̀pẹ́ yìí náà lẹ́ni ilé.
Ntẹ̀ ń wí ìyá ẹ wo, ntẹ̀ ń wí ìyàtọ̀ fúnra wọn o. Orí ọmọ tuntun gbà kó o, ntí ó tẹ̀yìn rẹ̀ wí ọ̀la ní láti mọ̀ o. Ṣé rí Àdìgún tẹ̀ ń wò yìí, ó ti di igi wọ́rọ́kọ́ tí dáná rú o. Àdìgún ti di àrò wọ̀rọ̀kọ̀ tí dọ̀bẹ̀ ẹnu o. Àdìgún ó di agba tó dénú gbó, ọgbà gbó lọ́wọ́ onígbó, ó dìtàkùn tọ́dọ̀nà tó gba ọ̀dà lọ́wọ́ ọlọ́dọ̀. Lálẹ́ ẹ jẹ́ á tèrò ara pa lórí ọ̀rọ̀ Àdìgún o. Ẹ jẹ́ ká tèrò ara wa pa, ó ti pọ̀ jù báyìí o.
Ọ̀tún àgbàlagbà ṣáà ń sọ̀rọ̀ bí èwe báyìí. Ọ̀rọ̀ Àdìgún sáà tẹ́ wọ́n gbà tẹ́ ń gbẹ̀gbọ́ tí tẹ́lẹ̀ sí Àdìgún Àdìgún bá Àdìgún ọ̀hún gan-an. Ìjọ gẹ́gẹ́ lọ́rọ̀ Àdìgún kò tó tá à ń lo àdá sí i. Ẹ kúkú òjò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Sẹ́ni èèyàn lè torí pé èèyàn fẹ́ kú kó mọ̀ ké o. Àdìgún tá a sọ yìí èsè gùn, ẹ jẹ́ wọn ránṣẹ́ sí i káti ẹ̀wà gbòdẹ́kùn fún un.
Kára mi sí.
Bẹ́ẹ̀ni.
Tó bá rí bẹ́ẹ̀ ọ̀gbọ́n ìwọ náà lọ́ọ́ bá ń ké sọmọ yìí, ọmọ tí mẹ́lẹ́ ojúde ń ta mi pé mo ní kọ́ lọ́ọ̀dọ̀ Àdìgún ní ìsìn. Wo ojú tí mo dì í, ojú tí mo dì í kí n tó yà gẹ́gẹ́ bí ọkọ ìlú kí n máa bù wọ́n wájú mi báyìí.
Balẹ̀ ẹ yájú. Níbo la wà?
Kí ló ṣe ń bí? Ṣé lọ́jọ́ ayé ya wà bó la ṣe débi balẹ̀?
Mo ní ọmọ ara mi, ẹ wá gbà mí.
Ẹ̀yin ọmọ ní pé ẹ̀gbórí odó pètè odó, ẹnì kẹ́ ẹ̀gbérí ọlọ́pètè ọlọ́. Ìgbín ni mí wọn ò ní wọn àfàtù, egun ni mí wọn ò lẹ́ràn adé yín mọ́. Bájá yín bá wà lóhùn ọmọ ọ̀pọ̀lọ́ yóò pàpà ń tọ́ lẹ́nu ni. Àbí ẹ ti gbọ́ bí wọ́n ti wíjà fobìjẹpo níbi rí? Èmi ti fẹ́ pọ́jọ́bì, mo ti fọ́bìjẹpo. Bàbá olówe, a lè ti torí pàfẹ́ kú kaná ké.
Mo sọ bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni mọ̀ jiyàn.
Mọ̀ jiyàn òpòwé bẹ́ẹ̀.
Nígbà mo ń sọ orí mi ò pé mi, mo bínú.
Ó kò jẹ, ó ti kò jẹ.
Ìyá ń tí ọ̀gẹ̀dẹ̀.
Ẹ dákun, ẹ dákun, ṣàánú mi.
Ó tiẹ̀ tún ní kò tó tá làdá bẹ́ẹ̀.
Ìyàwó rẹ̀ wọ́n bẹ́ẹ̀.
Ẹ dákun, ìmọ̀ pátìgùn ti yín ni bàbá yìí ní ká ọ àwọn ọ̀sọ́ pátìgùn ti yín ni Àdìgún sì pọ̀ ní ìlú wa. Mo ò tó bẹ́ẹ̀ láti pọ̀wé iwájú yín o, ìtọ́ bẹ́ẹ̀ èmi inú mi wọ̀ ọ́.
Òun náà tó kò jẹ, ó tó rọ mi, ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi.
Ìwọ́n tiẹ̀ yóò dà fún ọ. Ọ jèrè ọmọ rẹ, ọ sì jèrè mi pẹ̀lú.
Àṣẹ, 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 àṣẹ.
Balẹ̀ balẹ̀.
Mo dá yín lọ.
Tọ́ ẹlẹ́fẹ́ rí mi, èmi náà rèé, àmọ́ wọn ò fẹ́ fún yín wàhálà ṣe.
Ṣe ní akúkú máa jẹ́ kojú onísọ̀.
Àbí.
Ẹ̀ mọ́ dájọ́ tẹ̀lé dá.
Ẹjọ́ wo mo fẹ́ dá? Ẹjọ́ wo mo fẹ́ dá? Bàbá ńlẹ̀ ọ̀ sọ wípé àwọn ni ọ̀ sọ pé àṣẹ bàbá wa mo gbé ẹ wá dákun. Ṣé rí ẹjọ́ wo mo fẹ́ dá? Bí ó ṣe pé gbogbo tó bá wù ní kẹ́ ẹ máa dá lára. Ẹ wá dákun. Mo forí mo fẹ́ lẹ́dàá àwọn gbogbo ẹ̀.
Àdìgún sí kan náà yóò jẹ́ mọ̀ pé tí yín ní wé náà.
Tó jẹ.
Ẹ̀yin olóyè.
Ẹ ṣàforíjì.
Ǹbẹ̀ gbọ́ ohun tí baálé wí.
Àmọ́ pé kí ni.
Ṣé wá gbọ́? Etí yín mélòó?
Méjì kẹ́ ẹ láti dáadáa.
Méjì.
Fún tọwọ́ ṣe yìí láti òní lọ, gbogbo lẹ̀lú yìí látòkè désàlẹ̀ ó ti di tèmi Àdìgún Èṣù.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni orí o, èmi ni akápò gbogbo ìlú yìí látàsìkò yìí.
Ẹ wá gbọ́ o, gbogbo bí ẹ bá lò sí, mo yá yín lò ní o.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá fẹ́ jẹun, aya yín ni. Tẹ́ ẹ bá fẹ́ mú mi, aya yín ni. Kódà tẹ́ ẹ bá fẹ́ sùn, aya yín ni fúngbà díẹ̀. Olúwa mi ní ká ṣe yín lálejò. Jíjẹ ń bẹ mímú ń bẹ.
Ẹ má lọ.
Àdìgún Èṣù, ẹ tó bá lóun ò rí ọ, kò rí nǹkan kan.
Èmi l'Àdìgún Èṣù. Ikú tí ń jẹ́ ọmọ lẹ́tà. Àìjọ lọ́wọ́ tí ní mi jẹ́ ọ̀gẹ̀dẹ̀. Ẹni kò mọ̀, ẹni mọ̀, ọkùnrin méjì ló ń bá lọ́wọ́ ọkùnrin mẹ́ta. Àìjọ lọ́wọ́ tí ní lẹ́yìn.
Baálẹ̀, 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 Zoom meeting lọ́kàn báyìí, Zoom, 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 online, online.
Èwo ni online, èwo ni Zoom? Ẹ jẹ́ àyànjú ọ̀rọ̀ yìí.
Kí lọ̀nà àbáyọ báyìí?
Ọ̀nà àbáyọ.
Kí lọ̀nà àbáyọ?
Lọ bá fúnra rẹ kó sọ pé ọ̀fẹ́ gbẹ̀lẹ́ rẹ lọ rẹ mi ò dá sí mọ́. Àti pé ẹ wá ní ẹjẹ́ àparí ọ̀rọ̀ yìí o. Nísìn gbogbo ilẹ̀ lọ nísìn. Ẹ wá ń pẹ́ Zoom, ẹ ń pẹ́ online meeting, Zoom meeting. Ẹ̀yin ọ̀rọ̀ ní Zoom meeting gbà tẹ́ fẹ́ dá wà lálẹ́. Ṣé ọmọ nísìn tó bá dé tó bá ká èmi mọ́lẹ́ nísìn, ṣé kò pa mí ni? Mo sì ní ngọ̀jẹ́ baálé o. Ọ̀tún iná ní sí tìmí lápapọ̀ tí mi jẹ́ o. Baálé ọ̀gá kí n máa rí jẹ́ ń bẹ̀ nísìn. Kí mo ti rí jẹ igbó náà mo bọ́ bẹ̀rẹ̀ tẹ́ ẹ sọ mí di rárá. Àdìgún dákun èmi ọmọ nǹkan kan parẹ́ o. Bàbá ńlẹ̀.
Iye ojú kálẹ̀ ojú kókó.
Ẹ̀yin ọmọ mi, ẹ mà lẹ́ o, ẹ káàbọ̀. Lórí ìrìntẹ́lẹ̀ rí, mo bilẹ̀ léèrè torí wọ́n ní tó bá rú ni lójú èèyàn máa bilẹ̀ léèrè. Àwọn tó láyé mo bi wọ́n léèrè, mo ṣèwádìí, wọ́n ní àwọn àlùjọ̀nù tí ń gbowó wá fún yín, wọ́n fẹ́ mú jẹ.
Ok, ẹ ṣe ìyá, ẹ̀yin àgbà bọ̀ ẹ ní pé ojú òní tíyàn kó mọ́ kankan mọ́yàn lọ́wọ́ nínú kẹ́ni ọ máa jì kán àbí kó máa fọwọ́ lọ aṣọ àbí kó máa yún rí. Ó ti ṣẹlẹ̀ báyìí, kò sí wàhálà. Ẹ jọ̀ọ́ màmá, kí ni specification ẹ̀jẹ̀ tí àwọn irúnmọlẹ̀ fẹ́ mu? Ṣé ti ewúrẹ́ ni àbí ti àgùntàn àbí ti màálù? Àá máa gẹ̀ẹ́tẹ̀ ó kéré nú ayé.
Ọmọdé ń ṣe yín, kì í ṣe tewúrẹ́, kì í ṣe tàgùntàn, kì í ṣe ti màálù pàápàá. Ẹ̀jẹ̀ àwọn ọmọge tó bá dáa, ẹ̀jẹ̀ àwọn òbí. Ẹ̀gbọ́n mo wí sá, ẹ ń wojú ara yín, ẹ sọ̀rọ̀.
Ó lọ fáà ni.
Màmá, àgbà yín á kalẹ̀, kò tí ì yé mi. Ẹ̀yin àgbàlẹ̀ máa ń sọ pé sàn láàrin ajẹnimọ̀ ní pẹ̀kọ́rọ̀. Ẹ jọ, irú ẹ̀jẹ̀ obìnrin wo gangan ni àwọn òòṣà yìí tó ń fẹ́ gbà? Kò tí ì yé mi rárá.
Àwọn ọmọbìnrin tí wọn ò tí ì fi fóòṣà, ìdí ni wípé ẹ mọ̀ pé lágbègbè wa yìí, àwọn ọmọ tí ń rìn pálapàla káàkiri, tí wọ́n rìnrìn bọ̀rọ̀, tí wọn ò níṣẹ́, tí wọn ò lábọ̀, táwọn sáàrin ìgboro ṣáá.
Ẹ mama, ẹ má bínú. Ṣẹ́rí kìíní ó ti wá rú mi lójú báyìí, kò fẹ́ yé mi mọ́ rárá. Ṣé
Oògùn owó la ṣe ni àbí ṣebí kàlà ń tẹ̀ àjọ látàdé dásọ́wọ́ òyìnbó náà la dé ń gbà.
Ó sún mi.
Ẹ̀yin ọmọ ìwọ̀ndé wọ̀nyí, ọmọdé máa ṣe yín o. Ẹ̀yin ọmọ pé ẹ wo ṣólẹ̀ tí mo ṣe fún yín, ajé tí mo ṣe fún yín, èèyàn ni ó pilẹ̀ rẹ̀ ni.
Ẹ màmá, ẹ máa pẹ́ fún wa.
Àmì àmì àṣẹ.
Ṣé mọ̀ pé ẹ̀yin àgbà náà lè máa sọ pé tí nǹkan bá ń lọ belé, at least ó máa ní solution. Ẹ àbí kí la máa wá ṣe gangan báyìí?
Bá mi léwu sóńsẹ̀kọ, ọ̀rọ̀ sóńsẹ̀kọ lélẹ̀.
Mo mí pé àtúnṣe.
Àtúnṣe tó wà bẹ́ẹ̀ náà ni pé ẹ lọ wá àwọn ọlọ́mọge ni.
Ló bá tán.
Ọ̀gá, màmá, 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 ṣe rí ẹ̀yin náà, ẹ jẹ́ ká mọ̀ pé ẹni tó bá sanra tí ò kí ìsara máa padà bọ́ra níbi tí ò yẹ kó ti múra. Ẹ sọ fún wa pé kíní pé gbogbo bó ṣe máa rí lélẹ̀, ẹ sọ fún wa.
Kí ni òjá yìí ní òbéèrè? Ẹ fẹ́ máa dá mi lẹ́bi àbí? Mọ́lẹ́ ẹ fẹ́ máa dá lẹ́bi, ẹ̀yin ní ò ṣe béèrè. Kò sẹ́ni ó ní kọ́kọ́rọ́ orí inú gbogbo ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin ẹni pé ẹ já pé ìyá lọ́sàkíyèsí báyìí o.
Màmá, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Ẹ má fọ̀, ìyá, ẹ má fọ̀, ẹ má fọ̀.
Kò rí bẹ́ẹ̀ ṣe rò, màmá.
Ọlọ́ọ̀tẹ̀ ní jẹ́ jábọ́ débi wọ́n fọ̀.
So tell me why. Tell me why I shouldn't take your blood. Ó fún yín ní nǹkan. Ẹ̀yin kọ̀, ẹ ò fẹ́ fún mi ní nǹkan padà. Èé àti ṣe.
But I've come to think of it, this looks so strange.
Strange!
Yeah, it sounds so alien. What are we doing here?
So, you do not know. You, you, and you. All know. That you submitted your souls to me. And in return, I've given your souls to my Lord. Lucifer, the morning star.
No.
What is no?
It can be.
What can be? Ṣé ẹ̀yin mọ̀ tí Lárúbáwá ń pè ní rúhù? Your soul. Ohun tí ẹlẹ́dàá fi jíǹkì yín. Ohun tí ó tóbi jù lára ẹ̀yin ọmọ ènìyàn. Tí ẹ lè lò fún ẹlẹ́dàá tàbí kí ẹ lò fún olúwa mi Lúsífẹ́rì. Ẹ ti kọ́ lórí lọ́wọ́, ẹ káàbọ̀ sí yìí o.
No, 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 no.
Àyípadà ò sí fún yín.
No, no, no.
The dream again.
Yes. Yes.
Ẹ̀yin boys, tó ti jẹ́ pé àlá kan ni gbogbo wa ń lá yìí, ṣé ẹ think pé ewu ń bẹ lóko ló ń gẹ́ báyìí? Ló ń gẹ́ fúnra ẹ̀ gan báyìí, ewu ni o.
Hey, see, guys. We can't be sitting down here deliberating alone. Solution ló yẹ ká wá báyìí. Ọ̀nà àbáyọ.
In a situation such as this, I think we need to consult again.
Èṣù láolú ògiri òkò. Onílé oríta òde ní lálejò kẹrù ó bá a. Adigun. Yeah! Yeah! Yeah!
Èmi àdìgún èṣù, ikú kúkú ní ìjọba tó ń ta àgùntàn lọ́mọdé níbi ìjọ ọ̀gẹ̀dẹ̀.
Olómi nílé fẹ̀jẹ̀wẹ̀. Èṣù láolú ògiri òkò. Ó gbalẹ̀ làwọn onílé.
Àdìgún ẹ máa fojú Àdìgún òun lọ kíni tí kò ṣe é fojú fẹ́ di yẹ. Àdìgún láta tó ń ṣojú báṣubàṣu.
Ó nílẹ̀ ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ló ní kàkà kémi Àdìgún èṣù omi máa fẹ̀jẹ̀ sómi.
Èṣù Láolú ògiri òkò onílé oríta òde ní lálejò kẹrù ó bá a. Àdìgún.
Sisters,
Èṣù Láolú ògiri òkò
it's a pity I won't be able to follow you to see Sister Lucy to the airport. Well, I'll be going out with Sister Hilda to Akoko village for other missionary work. So I wish us safe journey. Thank you, sisters.
We'll deliver your message.
Thank you.
Later.
iná ń jó ẹ̀rù ọba Àdìgún.
Adéọba mi kọ yẹ ọmọ jáde.
Ṣé ẹ fẹ́ kó bá mi ni? Ẹ fẹ́ bà tèmi jẹ́ ni?
Lọ́dọ̀ ta ni?
Mo sọ fún yín pé olúwa mi ní àlejò, àwọn àlejò sì pọ̀ lọ́dọ̀ wọn báyìí, wọ́n láwọn ò fẹ́ rẹ́ nìkankan, ẹ sì lọ́ mi lọ́fẹ̀ẹ́, lọ́ mi lọ́fẹ̀ẹ́.
Olúwa rẹ lálejò.
Bẹ́ẹ̀ ni.
Olúwa rẹ.
Àwọn èèyàn pọ̀ lọ́dọ̀ wọn bí ẹ ṣe ń wá ní ń lọ.
Lọ́dọ̀ Àdìgún ọmọ tèmi lolúwa rẹ.
Kò lè yé yín.
Àlejò wèrè wo ni mo ní pààkì ọkọ̀ sí? Mo làwọn àlejò pààkì ọkọ̀ sí.
Ẹ̀yin ò lè rí nǹkan kan.
Kí ni? Dákun lọ pọmọ fún mi jàre, kó pọmọ fún.
Ẹ ti ń pariwo, ẹ ń pariwo, tólúwa mi bá fi lè gbọ́ ariwo yín.
Yóò wà nà mí ni.
Nǹkan lè ṣe yín o.
Nǹkan ó ṣe àwọn wo? Nǹkan ó ṣe àwọn wo? Àbí kan ń dààmú orí rẹ ni?
Ṣùgbọ́n báyìí nǹkan tí mo.
Ṣé ọmọ dàgbà jù lójú bàbá rẹ?
Ẹ máa wo, mọ̀mọ́ pẹ́yìn lẹ bí o kéde pé wọn ò mọ, mọ̀mọ́ pẹ́yìn bàbá Àdìgún, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti kọjá bàbá Àdìgún, kódà ó kọjá ìyá ìyá Àdìgún ní nǹkan tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ̀yin lọ́dọ̀ tiẹ̀ nígbà tí wọ́n fọ́ fún un, èmi ọ̀fọ́ fọlọ́fọ́, èmi ọ̀fọ́ fọlọ́fọ́.
Ṣùgbọ́n oore kan ni mo lè ṣe fún yín, ń wò kúnlẹ̀ àbí amọ́mọ́ yín lára, ń wà sí yín lóore kan, ń lọ bá olúwa mi, ń wà sọ fún wọn wípé ọlọ́kọ wọn o, ó ní pé òun fẹ́ rí wọn o, ìyún bàbá wọn, ìyún bàbá wọn, ó lóun fẹ́ rí wọn.
Èmi lọ́lọ́kọ̀, èmi ni dírẹ́fà, èmi ni wọ́n fi wé dírẹ́fà.
Tẹ́ bá wá sọ pé tẹ́ bá láwọn fẹ́ rí yín ni o, tẹ́ bá wá láwọn ò rí yín, kò sí tẹ́ ẹ lè ṣe sí.
Ṣé ó tó sọ ẹgbẹ́ mi mo tó sì yẹ kí n tó fẹ́ yẹ sà? Mo tó sì yẹ, wọn ò kọ́ sí pé wọ́n fún yẹ fún mi, mo tó sì yẹ ni o.
Ìyún ọ̀kan ni o. Ṣé kí sẹ́yìn lórí àbí mọ́ sẹ́yìn mọ́? Oore mo fẹ́ sẹ́yìn o, bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀ lẹ́yìn yùn.
Ó dáa o, mo dáa, mo ti gbọ́. Lọ́ba ń kólúwa rẹ wá. Dìdìrín òpònú sí nígbà àbúrò rẹ̀ sólúwa rẹ̀, ẹgbẹ́ ọmọ rẹ̀ èmi sólúwa rẹ̀, ìgbọ́rú ẹ̀ kí ẹ mú èjì ẹ̀kọ́ sọdún láìsí pléyà. Àwọn pléyà ìta mọ̀tẹ́ mọ́ ń lo ọ̀fíìsì èjì ń máa lè. Adigun.
Bàbá mi.
Adigun.
Èmi náà ní.
Sórí pé ìwọ ìsì ọmọ ọ èyí sọmọ ní tí ìwúlẹ̀ kọ́ mọ́ láti ìgbà tó ti ń gbóhùn mi, tó ti ń gbóhùn mi, afẹ́ sọ pé ọmọ tó bàbá rẹ̀ wà ń ta.
Bàbá Àdìgún, ẹ tiẹ̀ tó sọ tẹ́ ẹ bá wá, ẹ jókòó.
Kémi ò jókòó.
Olúwa mi ẹ jókòó, olúwa mi ẹ jókòó, ẹ bá lórí tẹ́.
Kémi ò jókòó. Mo ti jókòó àbí mo jókòó ni nígbà tó fi àwọn gẹ́tìmọ̀ rẹ tó fi wọ́n sẹ́yìn sẹ́nu ọ̀nà, ṣé tí kátẹ̀ wá lọ́mọdé ń dà wọ́n láàmú, ṣé eléyìí ò tó gbọ́n ni? Eléyìí ò afẹ́sọ pé kò gbọ́n ni. Mo á béèrè rẹ, ọ sọ fún mi pé ìwọ gbọ́dọ̀ ríyàn lójúmọ́ kan, pé ìwọ gbọ́dọ̀ ríyàn lẹ́ni o, tó bá ríyàn lẹ́ni ẹni òun kù ni. Nígbà tó wá rí mi lónìí ní ìsinsìnyí wá dàlú rẹ kí n kú.
Bàbá mi, òótọ́ ló sọ fún yín o. Tí ìbáṣepọ̀ sọ fún mi pé ẹ̀yin ni, ẹ wúwo lọ́rọ̀ mi pọ̀, mo ṣe bóde o.
Bákan bákan náà ni yóò ṣe bọ́ta. Mo nǹkan méjì mo bá wa. Alákọ̀ọ́kọ́ ni pé dákun torí Ọlọ́run, torí tí mo bá bí ọ ni kó dá mi lóhùn o. Kò sí tó kọ́ ọmọ gàǹgà kó gbòǹgbò jù bẹ́ẹ̀ lọ, ọmọ sì ń lọ́wọ́ àwọn òbí rẹ̀ o. Ìní nǹkan ògbénu rẹ̀ o, ìsì ní ògbénu kankan. Mo mọ̀ pé nǹkan gbénu àbí kọ́ ọmọ gbénu nǹkan, nǹkan ṣẹlẹ̀ nu méjèèjì. Àmọ́ kwẹ́sàn mi, ń béèrè kwẹ́sàn mi lọ́wọ́ rẹ̀. Èmi àti ìyá rẹ̀ jọ panupọ̀, a jọ sọ pé dákun, kí ni tó gbà lérò gangan, kí ni tí orí gangan tó fi di pé àtòkè àtilẹ̀ kò sẹ́ni tó lè dúró?
Bí orin àwọn onílù eégún kan wọ́n pé àtòkè àti ilẹ̀ kò sẹ́ni tó lè dúró, tẹ́nàtì kankan ò lè dúró lókè mọ́, tẹ́nàtì kankan ò lè dúró sálẹ̀ mọ́, ó wá kù wọ nìkan nínú ilé.
Ta ni ó gbèsè tẹ́ ń pọ̀?
Ọ̀dà ńgbà tó wá kù wọ nìkan nu kẹsàn mi alákọ̀ọ́kọ́ nu o, kẹsàn ẹlẹ́ẹ̀kejì rèé o, kó lè mọ bó ṣe mọ dá mi lóhùn papọ̀ mọ́ra wọn ni o. No, kò sí àyè o, àyè ò pọ̀ o, àyè wá dà, àyè dà sọ́ǹgbọ́n mi ni pé mo mọ̀ wípé nínú ilé kò séèyàn kankan, kò sí ládùúgbò. Ta ló fẹ́ pè pẹ̀lú kọ̀sùmù tọ̀wọ̀ yìí tó fẹ́ pè yàn pé ẹ̀dá kan bá mi ra kan tí wọ́n dọ̀ọ́nù.
Bàbá mi.
Kákí ló ń jẹ gẹ́gẹ́ kí báwo ló ṣe ń jẹ, bó ló ṣe mu?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ n dáhùn ìbéèrè yìí. Ẹ ní nínú gbogbo ilé yìí kò síyàn kankan. Ẹ rí akápò.
Akápò òdù àbí ti ṣe Lálùdé.
Ẹni tí ò rí wa kò rí nǹkan kan.
Ẹ rí wọn.
Tí ń wọlé tí ń jáde.
Àwọn àjọ̀nú mi, bàbá mi ò lójú.
Wọn ò rí nǹkan kan.
Bàbá mi.
Ọmọ rẹ̀.
Ṣé rí àwọn àlùjọ̀nú mi yín fún mi lóúnjẹ.
Mo gbé àwọn àlùjọ̀nú tiẹ̀, ṣé wọ́n ní kí sínú bíi ni?
Kò lè yé wọn láéláé.
Kò yé.
Orú wọn lójú.
Bàbá mi.
Ní pa jẹ ní pélé ilẹ̀kùn.
Ṣé ẹbọ ti tán lórí ta ni? Bẹ́ẹ̀ bò bá ti tán lórí ta, èmi Àdìgún ò rí nǹkan jẹ.
Mo gbé ayé mi o, ayé mi o. Ẹbọ ló ń jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó dùn jù.
Èmi ní gúnugún tí ń jẹbọ lórí ta, àlùjọ̀nú ọmọ tí ń mú mi ìdí ọ̀gẹ̀dẹ̀.
Ó dùn jù, ó dùn jù.
Sẹ́rí díẹ̀ lọ́wọ́ ọmọ tó ayé ẹ̀ta o, púpọ̀ lọ́wọ́ àwọn òbí rẹ̀. Èmi lè sí òbí gangan gidi kankan tààrà o. Ọmọ yìí kó tó di pé ó gbé ìtí ọmọ lọ gbé ẹbọ wá kó gbé mi, kí ni mò ń wòran gangan, kò yé mi gangan. Ṣé bàbá lè mi sá? Àmọ́ èbá bá ọ̀fadà, ṣé bàbá ni mí sá? Wọ́n gbé ẹbọ wá fún wọn lórí ta láì ṣe gúnugún, ó sì ń jẹ. Tálábọ̀ tó pìrìpì ẹbọ sórí ta tó fi ń jẹ.
Oúnjẹ tí
Abáyọ tẹ́lẹ̀ yìí jẹ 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 torí rẹ̀ tí ò sínú lórí rẹ̀ mọ́ rárá rárá. Àbúrò ògùn àkàlàmọ́gbò.
Oúnjẹ tí ì bàjẹ́.
Bàbá mi, ẹ̀yin ò gbọ́ ni wọ́n ní tájá ó jẹ, èso ó ṣe ń tẹ́mi Àdìgún èso ó jẹ, àwọn ìyá mi ó ṣe.
Ó gbé wá lóríṣiríṣi.
Àwọn ìyá mi abapa ẹ, afẹsẹ̀ ẹ, arìn bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ lọ́nà ọjà, àfijù ẹyẹgún tí ń jẹun níta gbangba.
Olúwa mi o. Olúwa mi ẹ̀rọ, Olúwa mi ẹ̀rọ, ẹ̀rọ, ẹ̀rọ.
Káni mo wo ẹ́písòdù fíìmù yìí, màá nínú ẹ̀ lọ́mọ ẹ̀ ti kọ́ ọ̀fọ̀ kò yé mi. Nǹkan gba tàwọn àrélù kí n máa gba àwọn kòkòtò ọ̀run kòtò ayé kankan, nǹkan fẹ́ ìmí kan fẹ́ wò ni. Débi pé bàbá tó pọ́nmọ́ mi ti ra ọ̀fọ̀ sórí dákúbọ́ ló ti rí ọ̀fọ̀ gẹ́gẹ́ náà. Ṣé ládùúgbò èso biological father Àbí adopted father?
Bàbá.
Kò yé mi gangan ni o, kò yé mi rárá.
Bíìrì mọ̀ ti ń pọ̀ jù.
Àgàpọ̀ kò yé bàbá mi. Ìbéèrè wọn ti fẹ́ máa pọ̀ jù yá fún wọn ní tí wọ́n fẹ́ fẹ́ máa lọ. Bàbá mi, wọ́n sì ń lálejò kẹ́ tó máa lọ.
Ẹ tọ́jú kálejò wèrè tẹ́ ń gbókì kálejò olórí ibú kẹlẹ́ kílà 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 rí tẹ́ mọ̀ fi dẹ́rù bá wà. Ìkàlejò àwọn èmi lẹ́fẹ́ ẹrù pẹ̀lú èrò mi ẹ mọ̀ tí ẹ.
Wọ́n ní ẹ wá ẹ lọ́jọ́ wọnú.
Bàbá mi, bàbá mi, Bàbá mi, láàrin èmi àti mọ̀mọ́ tẹ́ fẹ́ràn jù. Ẹ bá mú tí ń bẹ lápò yín.
Kí ni ń bẹ lápò mi tí ẹ tẹ́?
Wọ́n ní ẹ kó jáde.
Bàbá mi.
Adigun, owó rẹ̀ ó fún mi lọ́dún owó yìí.
Mo fún yín torí pé mo mọ̀ pé ẹ fẹ́ràn owó pọ̀.
Ó wá jẹ́ nǹkan àlejò mi.
Nǹkan àlejò.
Ṣe rí àwọn òbí ń gbà mí nígbà tí mo wà tẹ́ pé àwọn agẹ́ la máa ń jẹ̀bi àwọn ọmọ kéékèèké o, àwọn la máa ń jẹ̀bi o. Kì í ṣe gbogbo ọmọ náà, gbogbo ẹ̀ náà ni gbogbo ọmọ kọ́ ni ó di ọmọ tí ọmọ ṣiṣẹ́ ní báǹkì o. Ṣé gbogbo ọmọ ló lè ṣiṣẹ́ ló jẹ́ ẹnjìníà, àbí gbogbo ọmọ ló lè ṣiṣẹ́ ní NEPA táǹbà dáadáa káàkiri? Àwọn mi wà tẹ́ pé spiritual money láàmú ìgbà lọ́wọ́ wọn, àmọ́ náà ní kásá ti rí ni kó sá ti mọ̀ jẹ́ kọ́ńdẹ̀ owó kó ti jẹ́ original, tó bá ti ní kíní mẹ́kírì nínú ó ti parí ńlọ́ba tán. Pé mo wá kí ọ lásán kémi ọmọ mẹ́lẹ̀ lọ wọ́n mọ̀ á gbọ́ màá skẹ́ẹ̀lú kíkì mi.
Àlélẹ́ ìkéré.
Ìníjọ́ jẹ́ kíkí lẹ́ẹ̀kan náà lásán, kò ní jẹ́ ẹ̀kan lọ́sẹ̀ o. Màá wá bí lọ́la mọ́ retí nǹkan àlejò mi o, tó bá jẹ́ pé ọmọ tó bá yìí o, ìwọ̀n àbí lọ́la, ìwọ̀n àbí lọ́tùnla, wọ́n wà bí jọ́ mẹ́rin, ìwọ̀n àbí jọ́ márùn-ún, bí ìgbà tó máa ń gba sálárì ni o.
Bàbá mi.
Ṣé yóò mọ̀ tó báyìí?
Ẹ gba nǹkan àlejò lẹ́yìn ni, ẹ wá yìí wá lọ́la, ẹ tún gba nǹkan àlejò.
Ẹ tó lè gba nǹkan míì.
Àmọ́ owó náà ni ó ṣàjọmọ́ jẹ́.
Kò sí tí ò lè jẹ́.
Owó ni ojú ọmọ jẹ́ mọ́jọ jẹ́ tí mo ká mọ́dínà rẹ̀ jọ ojú òní o. Àbẹ̀bẹ̀ fún mi lẹ́yìn o.
Ẹni bá mọ̀ ẹ́ kò ẹ́ o. Ẹni bá kò ẹ́ ò mọ̀ ẹ́ o. Àdìgún Igi wọ́rọ́kọ́ tí ń dàgbòrú.
Ẹ̀lẹ́, ṣé mọ̀ pé fúnra yín lẹ fọwọ́ ara yín gbé
Àdìgún lẹ́rù jẹjẹ tí ń bọ́mọ lẹ́rù.
abẹ́ẹ̀kọ́? Kẹ́ ẹ tó wẹ̀ kankan yìí, ẹ mọ̀ pé mo sọ fún yín pé ẹ wà ọmọbìnrin tó láyé la. Bẹ́ẹ̀ bá ti ń wẹ ọṣẹ yìí tán, ẹ lẹ máa bá wọn ní àjọṣepọ̀. Lónìí ẹ̀yin ti jẹ pamọ́ fún, ẹ ti jẹ fi mọ́ pa, ẹ̀sùn kan ò lè rí yín sún, èdìdì kan ò lè ràn yín bọ̀rọ̀. Ọdífá fún sọ̀rọ̀ gbé awo oníjòkó. Gbogbo ohun tẹ́ bá ṣe àṣegbé ni, ọ̀dà àṣegbé ọmọ èṣù àrè. Gbogbo ohun tẹ́ bá ṣe lónìí àṣegbé ni, àṣẹ sì ti gùn. Ẹ wá gbọ́, àwọn ọmọbìnrin yìí, ẹ fún wọn lówó gidi o. Ṣé ẹ mọ̀ pé owó tí wọ́n gbà kẹ́yìn láyé wọn nù? Gbogbo wọn bá ti ni wọ́n gbà. Wọn yìí náà ṣòkú o, ẹ ní ná. Gbogbo wọn bá ti béèrè lọ́wọ́ yín, ẹ sì ṣe fún wọn. Ṣé ẹ tún wá rí ohun tó kù tí ẹ bá ti sàbólògùn ti pè é? Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ bá ti ń gbé ọwọ́ lé kíní tẹ̀ ń lòun, ọpọ́n yún ìbọn máa dáhùn ni. Bẹ́ẹ̀ làwọn èèyàn dúdú, bẹ́ẹ̀ ni títí tó ìka àwọn Yíbò. Kódà ẹ̀rù ó sì bà yín gbòòwò bá dé, ẹlòmíràn máa gbọ̀n taṣọ taṣọ ni pé bàbá tèmi ló lé lọ́wọ́.
Ẹ ìyá, ṣe mọ̀ pé kọ́kọ́rọ́ tó ṣí gbági ò gbọ́dọ̀ ṣí má gbòòrò. Ẹ téèyàn bá dẹ̀ fẹ́ play fún Napoli, ó gbọ́dọ̀ lọ poli, tí ò bá lọ poli máa padà ta poli pa. Ẹ àwọn ọmọ tẹ sọ pé ká lo kinní fún, tẹ sọ pé a máa gba kinní tara wọn, ṣé kìí ṣe pé wọ́n máa kú lẹ́sẹ̀kẹsẹ̀? Ṣé máa pé most of the hotels nsìn wọ́n máa lo CCTV, kó máa di pé ó máa ṣẹlẹ̀ tán, wọ́n dẹ̀ máa mú wa. Ṣe ti get nsìn?
Kò sí ohun tọ́kàn yìí nípa ẹ̀ mọ́. Ẹlòmíín lè lo ọdún kan àbọ̀ kó tó kú. Ẹ mọ̀ pé ó ti pẹ́ ti pẹ́ tẹ́ ti yọ ṣàṣepọ̀. Ẹlòmíín ó lè dọdún 2, kò sí ohun tọ́kàn yìí nípa ẹ̀ mọ́. Àti wípé ẹni tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ẹ má jọ àjọṣepọ̀.
Ẹ ṣé màmá, tá a bá wá ṣe àṣemáṣe pẹ̀lú ìkan nínú àwọn ọmọbìnrin yìí ńkọ́ tó ṣe nǹkan ẹ̀jẹ̀ lọ́wọ́?
Bẹ́ẹ̀ bá ṣàṣemáṣe pátá tó ṣe nǹkan oṣù, àfi kẹ́ ẹ wá aláwárí. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ má jẹ́ sọ ohun tí ó ṣẹlẹ̀.
Kúrò ń bẹ̀ yẹn ná, barista ọkùnrin bẹ̀ yẹn mọ́ tó tẹ̀lé ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ọmọdé ló sọ yẹn màmá ṣe kankan.
Ẹrù jẹjẹ ní.
Kápò sọrí, n ó ṣàlàyé àwọn nǹkan kan fún ọ lónìí. Sọrí.
Orí mi o, orí mi o, orí mi o, orí mi o, orí mi.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ntì gbé.
Olúwa mi, ẹ má jòrò fífọ́ pa mí. Tá a bá ní ká wò báyìí, ilé àjẹlẹ̀ kẹta báyìí, ẹ ṣàwọ̀ ìṣàánú mi.
Akápò, má bínú, má bínú. Wọ́n mọ̀ pé mo sórí fún ọ. Kò sẹ́ni tó lè wo orí èmi Àdìgún Èṣù. Ẹni tó bá dánrù rẹ̀ wò, inú rúnrún ní pẹ́tú, ẹ̀sùn kẹ̀ ní pòjòyà, orí fífọ́ ni ó pa onítọ̀hún.
Ẹ wá má bà tèmi jẹ́, ẹ jẹ́ ìyá mi ó jèrè mi, ẹ má jẹ́ inú àtòrí fífọ́ pa mí. Èmi ò bá ròyìn pé kẹjá wà nǹkan ṣe sí ọ̀rọ̀ mọ́sìrí lẹ̀ yìí o.
N tá a ṣe kù, n tá a ṣe kù. Sọrí, ọba ń wá òkú tútù, eyín àárín rẹ̀ òun là á lò tí ń fi sí gbẹ́rẹ́ bí n bá ti sin tán. Kódà ọ lè mọ sí báyìí kọ́ ọmọ wò, kò tún ṣèyún nìkan o, gbogbo èèyàn ni ó wà láǹfààní àti mọ wo orí mi.
Òkú tútù, òkú òjọ́ sí òjò bá ń lọ. Tábà rókù ká àwọn ẹnìkan pa nù lù, àwọn èèyàn pọ̀ nù lù, àwọn ẹnìkan pa.
Àkápò, ọ ti fẹ́ mọ burú jù lọ o.
Mi lè yájú o.
Hello, Ọmọlọ́lá. Báwo ni bẹ́ẹ̀? Kí ló ṣe ẹ́? Wáyé tó ṣe sound bẹ́ẹ̀ yẹn? Oh, come on, come on. Kí nǹkan tó bá ṣẹlẹ̀ ni kò sọ fún mi.
Wo, mo broke ní jọ. Mo need àwọn owó kan, mo fẹ́ fi sort àwọn bills kọ̀ọ̀kan.
Okay, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. How much is it?
Owó yẹn pọ̀ díẹ̀.
Sọ fún mi, you know what? I can do anything for you. Ìwọ ni ẹyinjú mi, ẹni bí ọkàn mi. I love you so much. I can do anything for you. Just name it.
Ó pọ̀ díẹ̀, like 550,000.
Ṣé kò jù yẹn náà lọ? Okay. Send me your account details so I can see what I can do.
Kí ló sọ? Wà send ẹ̀. 550,000.
So, are you happy now?
Okay, màá forward ẹ̀ sí ẹ bẹ́ẹ̀ yẹn.
All right. Kò sí wàhálà. I might expect it.
Okay. Wòlé mà ní kí n send account number.
Manga send díẹ̀ sí ó ti rúgo díẹ̀ sí sí Send díẹ̀ sí, jẹ́ ká tiẹ̀ dán wò ná.
Kò lè send ẹ̀rọ ló pa. Yéè!
Ẹ́
Ọ̀rẹ́ mi. 700,000.
Ó wá mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ pẹ̀lú 700K yẹn, wàá ṣe mí ní 200K.
God. Mi mọ̀, mi mọ̀, mi mọ̀.
Ọ̀rẹ́ à kúrò lórí àjọ wa fúnra wa ni.
Owó kí nìyẹn? Rárá, owó kí nìyẹn? 200,000 sọ olè ní ẹ.
Ó wá mọ̀ nǹkan tí mo wá ń gbàdúrà fún Ọlọ́run, orí mi ẹlẹ́dàá mi kó wá ṣe orí mi lórí àpèsìn kémi náà pàdé ẹni tó máa ṣe mí lóore 700K.
700,000.
Yes o.
Ìfẹ́ 700,000. Ṣé o wá èmi ni?
Ọ̀gbẹ́ni bá mi send ẹ̀ sákàǹtì mi náà, ó ṣáà lákàǹtì.
Iná ń jó ẹ̀rù ọba Àdìgún.
Ṣówó náà ló ti ń kà látàárọ̀ ọmọ lọ́wọ́ ìlàsàn.
Ah, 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 ní sùúrù baby, ní sùúrù.
Ní sùúrù kìíní.
Baby, ní sùúrù, ní sùúrù, mo ṣe rí láìpẹ́ yìí ni.
Má pa action mọ́ mi lára wá. Kí ni torí?
Menstruation.
Menstruation bíi ti báwo?
No.
Kí ló ń ṣe irú menstruation bíi ti báwo? Ọlọ́mọ máa ń jẹ́ ká fojú rí bànújẹ́. Báwo ló yẹ
Well, tó o bá dẹ̀ mind, mo lè go ahead.
Ẹni tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ẹ má yọ àjọṣepọ̀.
Ẹ ṣé màmá. Tá a bá wá ṣe àṣemáṣe pẹ̀lú ìkan nínú àwọn ọmọbìnrin yìí ńkọ́ tó ṣe nǹkan ẹ̀jẹ̀ lọ́wọ́?
Ẹ bá ṣàṣemáṣe bàtà tó ṣe nǹkan oṣù, àfi kẹ́ ẹ wà láwárí. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ má jẹ́ sọ tí ó ṣẹlẹ̀.
Kúrò bẹ́ẹ̀ náà, barista ọkùnrin bẹ́ẹ̀ mọ́. Baby, do you have a spare pant?
Spare parts. Fún kí nìyẹn?
As in, it's not as if I want to go further, bó ṣe sọ yẹn, ṣùgbọ́n ó mọ̀ mo wà allergic to kóbìnrin wà on kó wá wọ same pant yẹn sùn lẹ́gbẹ̀ẹ́ mi, mi ò kí ń like ẹ̀. So tó bá jẹ́ pé o ní spare pant, wàá kàn wọnú bedroom sìn. Kì í ṣe pé mo fẹ́ bẹ́ẹ̀ ṣe nǹkan kan, wàá kàn fọbẹ̀ á dá ṣáká. So wàá lè sùn, àá lè jọ sùn, màá lè sùn oorun ayọ̀ kí n lálàá ṣẹ́gun. Oh, má worry, don't even worry, má worry. I'm a caring guy.
Where are you going?
I'm coming. Jẹ́ lọ bẹ́ẹ̀ wá pant wá because I won't be comfortable. That's just the point. Mo ń bọ̀ sí i. Ṣebí wọ́n ò ní pant àbí?
Mi ò ní.
Mo má worry, a máa rí pant sí kò sí gbogbo yẹn kéré ṣe fọ́lọ́. Mo ń bọ̀.
Kí ló pè mí fún?
Ọmọ wàhálà ti wà o.
Kí ni yẹn?
Bí mo ń bẹ̀ sọ̀rọ̀ yín sí, fáìlì ti fẹ́ máa jọ fàlì. Ó mọ̀ pé fáìlì ìwé ni fàlì èèyàn ni, ṣùgbọ́n méjèèjì ti ń jọra wọn. Ọmọ tìbí tí mo gbé wọ rúùmù ọ̀dọ̀ mi, mo ti wẹ ìwẹ̀ yẹn tán tí ìyá nìkan wẹ̀. Mo gan ń ṣeré lórí kí ló dẹ̀ ń káwó kí dẹ̀ débẹ̀ kí n bẹ̀rẹ̀ match. Lọ́mọ bá sọ pé ẹ pẹpẹsẹ ọpọ́ òun ṣe nǹkan oṣù lọ́wọ́.
Ẹ́ wàhálà ńlá nìyẹn o.
Ìwọ náà fọ. Gan gan gidi.
Like seriously.
Ẹ ó yẹ. So wọ́n wò pé kí ló ṣẹlẹ̀ àǹtí gbogbo èrè irú yín náà làwọn máa kó fóònù fún màmá gbóǹkẹ́ pé kó gbàdá ni.
Kí ló ṣe lè? Ilé ìtẹ̀ sọ̀rọ̀ lọ́rọ̀ yìí.
Ọmọ, kí la wá fẹ́ ṣe sí báyìí?
Well, nǹkan tí mo mọ̀ tá a lè ṣe lọ́wọ́ yìí báyìí ni pé wà á kàn dàbí ọgbọ́n wa ní o fẹ́ change báyìí tẹ̀ fún in a time of care. You understand?
Orí ẹ̀ pé èmi náà ti gbìyànjú yẹn wípé mo fẹ́ wá pàǹtí lọ bọ́n tó ṣẹlẹ̀ yìí sì pé wàá gbọ́wọ́ ẹ̀ ajíláwa ẹ̀ tí mo ti fẹ́ rí pàǹtí lóru.
Right, time ti lọ lóòótọ́. Check reception. Understand?
Reception, good, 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 reception.
Yeah.
Obìnrin ló wà ń bẹ̀kẹ̀, good. Okay, reception àbí?
That's just it.
Okay, bí wọ́n ń tà tó bá tiẹ̀ ta gan ṣùgbọ́n obìnrin ni ó lè bọ́ tí díẹ̀ fún mi.
One, two. That's it.
Àǹtí, ẹ kálẹ́, ẹ má bínú, mo rójú ẹ̀yin receptionist àbí?
Yes.
Oh, good.
Any store shopping mall nínú hotel yìí?
Yeah, sure.
Oh, good. Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ bí a mo lè rí pant rà.
Pants?
As in a pant obìnrin.
No, because time is already gone. Closing our hour.
Ẹ tí you understand, èmi àti girlfriend mi la jọ lodge síbí, so ó need àti change panties ẹ̀, so torí yẹn mo yẹ sọ pé.
Sorry, sir. Closing our hour yìí ẹ lè rí.
Even around mi ò lè, okay, ẹ jọ̀ọ́, ẹ má bínú, tọ̀dọ̀ yín kọ́.
Tọ̀dọ̀ what?
Àsìntì yín, I'll pay you. I got money.
Keep your money. Ṣẹ̀gbọ́n ẹ keep owó yín. And besides gan mi ò lo pint.
Are you for real?
Ah.
Ó lóun ò kí ń wọ pant. Ṣé mi ò ti ṣe omi gbé ní ṣílò báyìí wọ̀ náà? Mo ti ṣe omi gbé ní ṣílò. Baby. Baby. Baby.
Ẹ káàbọ̀ sí ẹ̀yin ọmọ èṣù. Ohun tí ó yẹ láàmú tí ẹ̀yin sì wá kiri. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, adániwáyé kì í ṣàdédé pa ẹni ọmọ ènìyàn. Ṣùgbọ́n ìfẹ́ owó àlejò lórí ọ̀pọ̀lọpọ̀ nínú yín sínú kòtò lọ́jọ́ àìpẹ́ ẹ̀. Láì mọ̀ pé èmi ẹ̀mí èṣù tí mò ń bẹ lára owó ni kò jẹ́ kí ẹ gbádùn. My kingdom gives money. But I take blood in return. Tit for tat. Ẹ̀yin á wá, èmi á gbà lọ́wọ́ yín. As I give to you, and you take from me. Where is the blood?
I am sorry, Lordship. I couldn't get it.
Your worship is rejected. You are rejected. Ohun kan tí o lè ṣe to appease me, to appease this kingdom. Obìnrin tó ń ṣe nǹkan oṣù ẹ̀jẹ̀ wà mú àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ wá. On the pant. Now go! Go! Ìjà tó ní mo jẹ́ ní ọ̀sán Ọlọ́run ayọ̀. Ẹ̀yin lọ́wọ́. I want your soul.
Ó dẹ̀ gàdọ̀ ó gàdọ̀ ládùúgbò ìwọ́ta pẹ́ńtọ̀. Ẹ̀jọ̀ kí ló wà bẹ́ẹ̀ tí ò sílẹ̀ kó kẹ́kọ̀ọ́ fún mi pẹ́ǹtì tẹ́ ṣe nǹkan sùn. Àwọn ga o, ayé yìí ò lè tó yẹn o. Ẹ káàsán. Ẹjọ́ àti ẹjọ́ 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 ṣé ẹ lè fún mi pàǹtí? Ẹjọ́ ẹjọ́ tọ̀rọ̀ náà pàǹtí, ẹjọ́ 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 ẹ fún mi pàǹtí. Àwọn èèyàn náìsì ládùúgbò ọkú ẹjọ́, ṣé ọmọ ibi tí mo ti lè rí pàǹtí ọ̀ṣẹ́ nǹkan ṣe?
Bíbélì lọ sọ pé tí ẹ̀yin bá lè ṣe eléyìí fún ènìyàn mi tó kéré jù, ẹ ti ṣe fún mi. Báńkì tó jẹ́ pé àdéhùn òbí ẹ máa dùn àti páàdì ọsàn tó ní gbajúmọ̀ tí ó wọ̀ ẹyẹ kẹ́ ẹ ló máa padà mú jẹ. Káì! Ẹ káàsán àǹtí, ẹ pẹ̀lẹ́, báwo ni ṣáájú wa ṣọwọ́ yá? Ẹ pẹ̀lẹ́. Ẹ Blade lórúkọ tèmi, àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní Blade, ẹ máa ń pè mí Blade Bojo Banks. Ẹ jọ̀ọ́ má bínú, mo fẹ́ bí ní question kan ni.
Kí nìyẹn o?
Ṣe máa ń ṣe nǹkan oṣù?
Rárá.
Irú JAMB question wo lẹ ń béèrè?
Nǹkan ọdún máa ń ṣe.
Ẹ ṣe nǹkan ọdún yẹn náà ló pàǹtì rẹ̀ máa ń ṣe sí?
Rárá, òun rè ẹ wá mú bí.
Ẹ jọ̀ọ́ má bínú, ṣé mo lè rí pàǹtì yẹn?
Fún kí ni? Kí lẹ fẹ́ fi ṣe?
Ẹ̀wọ̀ ẹ̀yin ò nice àǹtí, èmi àti ní something in common, ẹ dirun mi dirun. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí pàǹtì ọ̀dọ̀ yín lò?
Ṣé kò rẹ̀ yín? Ṣé ẹ sick upstairs?
Tí bá ti lò tán máa dá padà.
Oya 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 oya, ẹ wá máa lọ. Oya, ẹ pàṣẹ fúnra ìjà lọ. Oya o, ẹ kò tí ń lọ, ẹ wá máa lọ. Ẹ ló lè ṣe tó.
Èmi àti ìjọ dirun ni.
O bàbá yìí, ẹ máa lọ, ẹ ṣeun o.
Ó gẹ́ o, ó gẹ́ o, ó gẹ́ o, ká lè jọ àbí ká má lè fún wa pàǹtí ara wa. Kí láǹfààní ta fẹ́ jẹ lára ara wa? Ó gẹ́ o.
Mr Pant náà ń pè wọ́n ládùúgbò, bó ṣe máa ń wá pàǹtí kiri nìyẹn, má dà wọ́n.
Tówó máa dá sílẹ̀, apá owó nílé ká.
Ẹ̀yin girls, ẹ lè believe nǹkan tójú mi rí lọ́dọ̀ Blade nígbà tí mo lọ sọ́dọ̀ last time.
Tójú ẹ rí bíi ti báwo? Kí lójú ẹ rí?
Ẹ wo bọ̀bọ́ yẹn, díẹ̀ báyìí ló kù kò bá lò mí. Ńṣe ló ní kí èmi mú pants mi wá.
Pátá. Ah no, Ebony ò rí bẹ́ẹ̀ yẹn. Like Ebony good. Ó fún mi lérè ṣe mi gan, mo fún lérè ṣe, as in mo fún back to back. Ah no, kò rí bẹ́ẹ̀, nǹkan tí mo fẹ́ ló ń fún mi.
Gbé gbogbo ẹnu ẹ sọ́hún, ó ń ṣe back to back, gbogbo nǹkan tó fẹ́ ló fún ẹ, ó ti padà lò ẹ́. Gbogbo nǹkan tí mo máa ń sọ fún yín náà nìyí, ó ti padà ṣe kí ni, ó ti lù ẹ́. Better kó lọ wá nǹkan ṣe sọ́rọ̀ rẹ̀.
Wo Blade báyìí, Blade ti ya wèrè káàkiri. Wàláì, ó ti ya wèrè. Advice tèmi ni pé báyìí o.
Ọ̀rẹ́ mi, mo lè máa mú mi lọ, ó ti lò mí kẹ́.
Mi ò ṣiṣẹ́ ìmọ̀, ó tó gẹ́, ó tó gẹ́.
Ó máa dúpẹ́ mi ara ẹ̀, Ọlọ́run ló ní pé kò já rẹ̀, kò bá padà lù ẹ́, wọ́n ní ò bá ya wèrè tó yà yẹn sórí ìwọ, better kó lọ wá nǹkan ṣe sọ́rọ̀ rẹ̀.
Agbára bẹ́ o. Ẹni pé ìṣẹ̀ṣe ò sí, ó ti kú, wọn ò tí ì sí.
Sórí ilé tó wà lẹ́yìn ilẹ̀ yẹn.
Ibi tán gbìngì sí yẹn.
Ilé bàbá mi nìyẹn.
Ẹ jọ ìrànjọba lọ́wọ́.
Ọ̀rẹ́ mi ṣo máa fẹ́ mi? Fẹ́mi, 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 ọ̀rẹ́ mi ṣo máa fẹ́ mi?
But kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú ìbàyìí tí wèrè kàn pọ̀ káàkiri àdúgbò? Ṣé o believe pé ibi tí mo ti ń dúró díẹ̀ ní ibi Mission Road yẹn tí mo ti ń dúró díẹ̀ tí mo pè níwájú hòtẹ́ẹ̀lì àwọn Láìdé yẹn, mo rí wèrè wèrè ń bẹ̀, ìkan ń ṣe traffic báyìí tó ń pass mọ́tò, ìkan wà tó ní kí n fly.
Wọ́n ṣe máa ń ṣe ni. Tẹ́ bá dẹ̀ wò wọ́n, ẹ máa rí pé young boys ló pọ̀ jù wọn. Wọ́n ti tọwọ́ bọ́bọ̀ kó bọ̀ lórí pé mo fẹ́ lówó, mo fẹ́ lówó iná ni.
Anyway, Ìyẹn bẹ́ẹ̀.
that's just by the way, sir.
Ilé bí mo ṣe sọ, ilé tó wà lẹ́yìn ilẹ̀ yìí, ilé bàbá mi. Bẹ́ẹ̀ ní side ọ̀dọ̀ wa ń bí báyìí, sórí gbogbo rere tó bá ń ṣe, àwọn èèyàn kì í rí. Tó bá kù díẹ̀ kù díẹ̀ kù díẹ̀ tó kù yẹn làwọn èèyàn máa ń rí iná dẹ̀ máa sọ.
Àkùdé yẹn náà máa dì mú. Kò ń ṣe ní bíbá yìí nìkan, everywhere ni.
So what I want us to do ni pé ilé yẹn a máa dàwó, àwa fi kọ́ modern house.
A very modern structure.
That's good. Bàbá mi máa ń like ẹṣin, àfi àṣe structure ẹṣin funfun síwájú.
Wow.
Lẹ́lẹ́, jẹ́ ká lọ rí, jẹ́ ká lọ rí. Gbogbo ẹni wàá fi wọ̀nyí pátápátá, you will see everything. A tún lè lu ilẹ̀ yẹn dé, I will tell you.
By the time say àwọn structural team.
Ẹ kó ṣáà ti jẹ́ modern house.
Ah no, ẹ máa love it.
Very
Ẹ máa love it. Ẹ máa love it.
Ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ kẹ̀.
Àbúrò,
Ó ń pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu ni. Ẹnjìníà tó bá mi débẹ̀, ó pọ̀ ẹ̀jẹ̀ báyìí lẹ́nu, ó pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. Kò wọ́n yìí wá lọ hospital, ara ẹ̀ ò tí ì yá. Bó máa kú bó máa yẹ àti mọ̀.
Ẹ bá ti sọ fún mi, ẹ bá ti sọ fún mi, tó bá yẹ pé ẹ sọ fún mi ní mi ní jẹ́ kẹ́ ẹ ṣe ẹ lọ sórí ilẹ̀ yẹn rárá rárá.
Why?
Kẹ́ ẹ má ṣe súnmọ́ bẹ́ẹ̀.
Ilẹ̀ tí mo ní right láti débẹ̀ wà, ẹnìkan á sọ pé kí n má débẹ̀. Why?
Ayé àtijọ́ lẹ̀ ń sọ yẹn. Ìlú tá a wà nísìnyìí, aláṣẹ àtàbẹnugan nínú ìlú wa yìí, ó nìkan náà Àdìgún èṣù. Kódà balẹ̀ gan lẹ́nu ń bẹ̀ mọ́. Ṣé níbi tá à ń sùn, tá à ń sùn, tá à ń jí lójoojúmọ́ bí ẹni pa ń yá bẹ́ẹ̀ sùn ni.
Àdìgún èṣù.
Àdìgún èṣù.
Yóò tó lọ náà, ta ló ń jẹ́ Àdìgún èṣù?
Àdìgún èṣù ṣé ọmọ bàbá ọlọ́kọ̀?
Bàbá ọlọ́kọ̀.
Bàbá ọlọ́kọ̀ wa là.
Ok.
Ọmọ ẹ̀ ní.
Mo mọ bàbá ọlọ́kọ̀, bẹ́ẹ̀ tí mi ò mọ ọmọ ẹ̀ tó ń jẹ́ṣù.
Ọmọ ẹ̀ kékeré kan báyà Àdìgún, ọmọ bàbá ọlọ́kọ̀ ni. Olóde mọ̀lẹ́ tá à ń bọ̀ báyìí ní ìlú wa o.
Ah. But
Ẹ dúró.
yes.
Ṣé ìgbà tẹ̀ ń bọ̀ ẹ ṣàkíyèsí nǹkan kan?
Ṣàkíyèsí.
Nígbà tẹ̀ ń wọnú ìlú bọ̀.
Mo ṣàkíyèsí, mo rí i pé nǹkan ò improve, gbogbo nǹkan kan ń bàjẹ́ sí i, gbogbo nǹkan yẹ kí ìjọba tún ṣe wọn ò tún ṣe, ìjọba ò ṣojúṣe wọn ó tán.
Ààrẹ náà ni. Tẹ́ ẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé wèrè pọ̀ láàrin ìlú.
Ta ló wá fún wèrè níṣẹ́ tráfíkì ṣe báyìí lọ? Ẹnjìníà, mo ti wà ń bíbá yìí tipẹ́, point tó ní kí n dúró sí yẹn mo ti wà ń bẹ̀ tipẹ́. Ẹ nà no níbi Mission Road tó wọ inú ìlú, ibẹ̀ mo wà.
Pàdí mi, ó ti pẹ́ náà.
Ẹnjìníà, màá pè ẹ́ padà, mo níṣòro kan.
Ó ròdọ̀ lọ́nà ni. Ó yá, tẹ fly.
Kí n tẹ fly.
Tẹ fly, tẹ fly. Àní o tẹ fly sẹ́.
Ok, mo ti fẹ́ tẹ fly.
Pàdí mi, tẹ fly. Tẹ fly, pàdí mi.
Mo ti ń tẹ, ah, ó rí ni. Mo ti ń tẹ, ìwọ ṣáà ní sùúrù kí wèrè má di méjì. Ok, ó ń tẹ̀. Yes. Bẹ́ẹ̀ni, mo notice pé wèrè pọ̀ láàrin ìlú.
Gbogbo àwọn wèrè yẹn pátápátá tẹ rí yẹn, iṣẹ́ ọwọ́ Àdìgún ni o.
Ah ah.
Iṣẹ́ ọwọ́ Àdìgún èṣù lẹ́ ń wò yẹn.
Tó bá wá rí bẹ́ẹ̀, ṣé kò sí nǹkan tẹ́ lè ṣe sí ni kó kẹ́ fi kọ́ọ̀bù gbogbo agbára tó nìyẹn? I mean, you should do something now.
Ah, ẹ̀gbọ́n mi, adìyẹ ń làágùn, ìyá rẹ̀ ni ò já mọ̀. Ṣe ráwọn ìjòyè nígbà tí ó ti pin baálẹ̀ lẹ́mìí, àwọn ìjòyè kóra wọn jọ, wọ́n ṣèpàdé, wọ́n wá fún baálẹ̀ lámọ̀ràn.
Okay.
Wọ́n ní kán gbé orò dìde, orò alápẹpẹ.
Ọ̀rọ̀ alápẹ̀pẹ̀ yẹn.
Ẹ̀yin náà rántí olùlàwọ̀ gbà ha.
Mo rántí rẹ̀.
Ṣé ẹ mọ̀ pé ẹ tó bá fi orò alápẹpẹ sí nídìí, ẹ̀fọ́ ńlá mú kúrò láàrin ìlú.
Fi ṣí ń di kúrò. Yes.
Wọ́n gbé orò alápẹpẹ, wọ́n gbé dìde fún Àdìgún èṣù.
Very good.
Kò very good kankan o.
Ẹ dúró ẹ̀yin èèyàn mi, ṣé ẹ bínú pé mo pẹ́? Gẹ́gẹ́ bí gbogbo àṣẹ òpá gbọ́dọ̀ gbàṣẹ lọ́dọ̀ baálé ọkọ ìlú. Ibẹ̀ mo ti ń bọ̀ yìí, baálé sì ti fàṣẹ sí i. Wọ́n ní kí a sí òrò fún Àdìgún torí pé ẹ bá ṣe dání kò ṣe rí.
Ó di ojú ẹ̀rí tẹ́lẹ̀ kò rí rí.
Ẹ wá gbọ́ o, kò séèyàn yòówù tí gbogbo ìlú bá wọṣọ òdì fún, àbí tọkùnrin wọṣọ obìnrin tó ní tọ́ ń bá kọ̀ tí ò fìlú lẹ̀, ẹ̀fọ́rí ni ó pa o.
Bẹ́ẹ̀ni.
Lónìí Àdìgún ti kán róró rù. Ẹ dúró, àwọn yòókù wàdà.
Àmọ́ nǹkan tá ń ṣe lẹ́yìn tó jẹ́ kán pẹ́.
Ó ti yẹ kẹ́ dé.
Èmi Àdìgún èṣù. Ẹ wọ àdúrà tí wàá pa. Ẹ wá orí mi níbí. Ẹ wá gbọ́. Àtẹ̀mọ́ ilé gbọ́ ní ewu balẹ̀ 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 labalábá fi wọ́ gbọ́ àtẹ̀lọ́ àtẹ̀wọ́ ní koríko ojú ọ̀nà. Inú rírun ní tútù ẹ̀sùn kẹ̀ ní odò ọ̀yà. Ikú ní wèrè ní tẹ̀wọ́jà.
Ṣé ẹ dẹ̀ rò pé orí wa pé báyìí? Àzìn ṣó orí wa pé? Ṣé a lè lọ gbòòrò báyìí? A lè lọ gbòòrò báyìí. Olùfẹ́ mi, ó máa ń lọ. Àní o fẹ́ mi. Pàdé mi, tẹ fly. Mo ti tẹ fly.
Pàdí mi.
Ẹ̀rù jẹjẹ ní.
Lọ́wọ́ fún mi lọ́wọ́.
Àtàrí àjànàkú, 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 àtàrí àjànàkú, àjànàkú, àjànàkú.
Àní ò fún mi lọ́wọ́.
Yé, yé, orí mi o, orí mi o, bàbá mi o, yé, yé.
Ibo wọn lọ, ibo lọ lọ, ibo lọ lọ.
Mi ò lọ́bi kankan.
Ìyá rẹ̀ ń kọ́?
Àwọn lọ sọ́jà, àwọn lọ sọ́jà.
Ah, ọjọ́ orí ikú wo ni ìyá rẹ̀ tún lọ báyìí? Ah, àwẹ̀ mọ̀ lọ lé, mọ̀ lọ, mọ̀ lọ, mọ̀ lọ, mọ̀ lọ. Ṣé mọ̀ wọ́n? Ah, yé, ah, mo sì ní wọ́n mo ṣètùtù yìí o, mo sì kìlọ̀ fún baálẹ̀ o. Ah, ọdún wo làá wo wèrè tán lẹ̀ yìí ná? Ah, yé, wèrè ó sì pọ̀. What?
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tí wọ́n gbòòrò pátápátá, gbogbo wọn ló ya wèrè.
Ok. Tí ọ̀rọ̀ bá rí bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ bá try gbogbo nǹkan tí ò bọ́ sí, ìjọba máa mú náà. Ìjọba náà ń pè lámúnimóògùn, wọ́n á mú. Ṣó fẹ́ lágbára tó jọba ni?
Ìjọba?
Yes.
Ẹ̀ ń sọ̀rọ̀ ìjọba níbi tádìgún wà lóòótọ́ o, àti ìlọ́wọ́ ìjọba o, àmọ́ kí ni ìjọba fẹ́ ṣe níbi tó oògùn wà?
Sórí tí wọ́n bá lọ kó ọlọ́pàá wá láti ìgboro, wọ́n bá bá a tọwọ́ bọ̀ ọ sójà, Àdìgún èṣù á sáré.
Sójà?
Yes, ìjọba ló ń pè lámúnimóògùn.
Ìgúnnugún.
Mi ò rí rẹ̀ rí ní ọjọ́ tí mo ti rìn káàkiri gbogbo àgbáyé, mi ò rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Kí ẹ̀dá kan wà láàrin ìlú kó dẹ̀ máa sọ pé kò sí ẹni tó lè kojú òun, kí gbogbo èèyàn dẹ̀ máa sá kíjokíjokíjokíjo fún kó máa bẹ̀rù ẹ̀. Apá ìjòyè ò ká, apá ọba ìlú ò ká, ká má ti wà ní àwọn aráàlú kẹ̀. Ó sọ̀rọ̀ ẹ̀ di dààmúdàbò tó ń dààmú onílé, tó ń dààmú àlejò. Why? Ọkàn everybody ò balẹ̀, kábíyèsí ò lè kò lè wojú ẹ̀. Wọ́n dẹ̀ wá gbogbo ọgbọ́n náà ti dá, wọ́n ṣòro, wọ́n ṣe gbogbo ẹ̀ torí ok. Gbogbo ìgbà tẹ́ ń dààmú káàkiri, ààyè wo lẹ́yìn fi ìjọba sí? Good. Wọ́n ní kíni? Ok, ẹ tí ì débẹ̀. Ìjọba lèmi mọ̀ tó ń pè ní amúnimóògùn. Kò sí bí ẹni náà ṣe ní agbára tó kó sọ pé àríró rí àá, ẹ jẹ́ kó lọ kojú ìjọba. Ok, èmi á wá sí police station, màá wá tender case yẹn, ẹ̀yin á wá rí bí àwọn ọlọ́pàá, àfi tí ò bá ń ṣe ọlọ́pàá Nàìjíríà mọ́ lóko, àfi tí ò bá dẹ̀ gbọ́, tó dẹ̀ bá fún wọn ní information, wọn ò ní mọ̀, wọ́n ń bọ̀ àṣẹ bẹ̀bẹ̀. Ìyẹn ló gbé mi débi sá.
Honorable Àjànàkú.
Yes, sir.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn aráàlú á ní ọlọ́pàá ò ṣiṣẹ́. Tá a bá gbọ́ ńkọ́ báyìí, gbogbo ìtẹ́ ń sọ èmi ò gbọ́. Báwo ni ìbá ṣe jẹ́? Ìjọba ló ní ìlú.
Bẹ́ẹ̀ni.
Ẹ fọkàn yín balẹ̀ sà. Màá rán àwọn boys mi lọ. Màá ní kán invite ẹ wá. Kò sí nǹkan tó lè rí lọ́bẹ̀ tó lè fi wà lọ́sọ́wọ́. Bó ṣe wù kó jẹ́ àfojú kan nìyí. Tó bá wá kọ̀ ní ẹ̀rọ, àwa kí ọwọ́ ilé sí. Tó bá kọ̀ lẹ́rọ̀ forcefully, màá ní kán gbé débi.
Good.
So ẹ fọkàn yín balẹ̀ sà. Inú mi dùn pé ẹ jẹ́ kó tó wa létí.
No, èmi ti bẹ́ẹ̀ ni, èmi ti sọ fún wọn.
Information lọ́lọ́pàá need. So you have informed us and we will do our work the way it should be done.
Èmi ti sọ fún wọn nílùú lọ́wọ́ ni tí ọlọ́pàá wà nílùú, ẹ
I assure you, sir.
Èṣù làdìgún.
gbàgbé. Òye jẹ́ kémi sọ fún wọn. Òye yẹ.
Ẹ máa fojú Àdìgún. Òun lọ kíni tí kò ṣe é gbé mi fẹ́ díẹ̀. Àdìgún láta.
Olúwa mi ní njẹ́ ó yé yín pé òkè ni àwọn o. Òkè sì rèé, ibi tókè bá wà gbogbo èèyàn ni ó wà bá òkè. Kódà kí olórí orílẹ̀-èdè yìí tó jẹ́ ààrẹ káfàtà kó fẹ́ rí Olúwa mi yọ wà á yín ni. Ìfù kó jẹ́ ọba, kó jẹ́ ìjòyè, yọ wà bá wa ń bí ni. Tàwa lẹ́yìn ta ni yín?
Now listen and listen good, Mr. Man. Olúwa rẹ̀ ó ní pé òun ò lè wá láti wá ọ̀nà invitation ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Kò ná ọlọ́pàá ní nǹkan kan láti wá arrest ẹ̀ forcefully.
Ẹ́ first what?
Mo ní kò ná wa ní nǹkan kan láti wá mu ní tipátipá, but a kò decide láti wá invite ẹni. But tó bá wá kọ̀, tó insist, tó lóun ní ọ̀nà invitation wa, ha, Mr. Man, you will see the second side of us.
Ẹ̀rín yín pa mí, àánú yín mọ̀ sí mi o, tí yín ọ̀tà kódà tí yín ó rin ẹ fẹ́ fẹ́ ru yín sọ yẹn ni sẹ́yìn ọ̀mọ Àdìgún tí wọ́n ń sọ ni Àdìgún èṣù àǹjẹ̀nú èyàn ti fi mọ́jèlé ròfọ́. Ẹ wá jẹ́ oyè yín o, tẹ́yìn ọba mọ̀ kì í jẹ́ oyè yín dáadáa. Àdìgún èṣù tẹ́yìn ń wò yìí, ẹni tó rin ìgboro Ìbàdàn lẹ́ẹ̀mẹ́fà kílé ò tó mọ̀, tọ́wọ́ káàdì ẹrẹrẹ wálé bí ó ṣe ńlá kẹ́ẹ̀sì mọ̀ wo, kò jí adìẹ, kò rádìẹ, kò tádìẹ, wọn ò sì bó ládìẹ.
Ah.
Sergeant Ṣẹ́gun,
Sir.
ọ̀rọ̀ ọmọ Àdìgún èṣù yẹn ó ń fún mi ní headache.
Yes, sir.
I don't want to have it anymore.
Okay, sir.
What I want to do right now, get your men and get enough ammunition.
Okay, sir. Okay, sir.
Since tó ti refuse láti wá peacefully, we will let him know that this is called the Nigerian Police Force. Bring him here.
Okay, sir.
Tẹ́ bá ti débẹ̀, gbogbo nǹkan tẹ́ bá ti rí tó ń mí, everybody, pack all of them and bring them to my station here. Did you understand?
Yes, sir.
Báwo ni Àdìgún? Ẹ ta ló ń pè mí? What? Ọ̀gá, ọ̀gá, yes. Ìròlé ni o, ìròlé ni o. Ọba Túndé.
Kúnlẹ̀, kúnlẹ̀. Àǹdájì ẹ.
Ọ̀gá ọlọ́pàá, ìwọ nìkan gbé mi wá. Erin ni mí wọn ò ṣe gbé, àjànàkú ni mí wọn ò ṣe fọ̀pálù, abẹ́rẹ́ ni mí wọn ò ṣe gbé mi fàájì ẹ̀ bẹ́ẹ̀ wọn ò ṣe lọ́mì fẹ́ èèyàn.
Dádì, mi ò ní kán gbé yín, àwọn ọmọ ló ṣiṣẹ́ jẹ́. Mi ò tiẹ̀ ṣiṣẹ́ ọlọ́pàá mọ́. Wọ́n ti jíṣẹ́ fún mi pé kí n má ṣiṣẹ́ ọlọ́pàá. Àìgbọ́ràn ló ṣe mí. Mi ò ṣiṣẹ́ ọlọ́pàá mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Tí wọ́n sọ fún mi ní pọ́nmọ kékeré, mi ò mọ̀ pé dáàdì mi.
Wọ́ọ̀! Akápò, inú ń bí mi.
Olúwa mi o.
Àbí àtọ́jà tiẹ̀.
Adìyẹ, ẹ má sọ mí dàdìyẹ. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ mi kéré, ẹ má sọ mí dàdìyẹ. Èmi bá mi.
Olóhùn ò dájí ẹ. Àbí asọ́dàgbò kọ́ ọmọ fi kàn káàkiri ìlú.
Àgbo, dádì, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, àgbo.
Ah, Olúwa mi o, Olúwa mi ẹ̀rọ, Olúwa mi ẹ̀rọ, èmi ò bá ní kí ẹ jẹ́ ká wo ti àwọn ọmọ rẹ̀. Ó láwọn ọmọ òun kéré, ó tún ní sí ọlọ́pàá òwò òun. Ẹ jẹ́ àfẹlẹ́ ìsìn lájọpá fún àfẹlẹ́ ìfà létí tó bá tún dẹ́rù ẹ̀wò ńjọ́ mi. Àá, èmi gan fẹ́ràn àgbo, kí n má fa àgbo kan, ṣùgbọ́n ẹ jẹ́ àfẹlẹ́ ìfà létí. Ẹ dákun Olúwa mi, Olúwa mi.
Ọ̀gá ọlọ́pàá, ọ̀jọ̀lá àkápò, àmọ́ ẹ má dárí sọ mímọ́. Bọ́mọdé bá dárí sọ apá apá apá, bọ́mọdé bá dárí sọ ìrókò ìrókò àkó. Igúnnugún tó dárí sọ mí lọ́jọ́ sí ó pa lórí àkàlàmọ̀gbò tó dárí sọ mí ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Ọjọ́ bá tún dọ́rú ẹ̀ wò. Mọ́lá. Èmi àdìgbò èṣù.
Ẹ̀rù jẹjẹ ní àtàrí àjànàkú, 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 àtàrí àjànàkú.
Wọ́n pàpà gẹ́ẹ̀tì mi. Mo ti ní mi ṣiṣẹ́ ọlọ́pàá. Wọ́n dẹ̀ jíṣẹ́ yìí fún mi o. Wọ́n ríran fún mi pé kí n má ṣiṣẹ́ ọlọ́pàá yìí. Ojú kòkòrò ló fẹ́ kó bá mi.
Àjànàkú, àjànàkú, àtàrí àjànàkú.
Èmi kọ́ mo yà wọ́n wèrè. Mo mọ̀ gbẹ́bọ lọ́sàn-án lọ́jọ́ kan ni. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fọn rere orúkọ mi káàkiri. Àdìgún gbẹ́bọ lọ́sàn-án o. Bí n bá wọ̀lú, Àdìgún gbẹ́bọ lọ́sàn-án lọ́tún, Àdìgún gbẹ́bọ lọ́sàn-án lọ́sì. Ó wá ṣe mí kàyéfì pé ìgbọ́ kí n bèrè lọ́rọ̀. Àwọn Kìrìsìtẹ́nì ṣé wọn kì í ṣàdúrà lọ́sàn-án? Àwọn Mùsùlùmí ṣé wọn kì í ṣàdúrà lọ́sàn-án?
Sure, that's necessary.
Wọ́n sì lọ́àárọ̀, wọ́n sì lọ́sàn-án, kódà gan-an wọ́n tún ṣe lálẹ́.
Àbí torí mi ò rí nǹkan tó jọjú ń bẹ̀, agbẹ́bọ lọ́sàn-án sí á di kàrámọ̀.
Sir, Mr. Honourable Adigun Èṣù, ẹ má bínú fún ìbéèrè tí mo fẹ́ béèrè. Kí ni ìrẹ́pọ̀ tó wà ní, I mean relationship tó wà láàrin ẹ̀yin àti àwọn ìjòyè àti baálẹ̀ inú ìlú yìí, sir? Ẹ má bínú.
Àjọṣepọ̀ tó dán mọ́rán ní bẹ láàrin èmi àtàwọn olóyè ìlú yìí, àbí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn rò bí mo burú ni.
Olúwa
Wọn ò burú bẹ́ẹ̀ yóò bá tọ́ mi. Àbí ṣé mo ti bù yín jẹ?
Béèyàn ọba tó lúwa mi, Olúwa mi ìtọ́ yẹn o, jẹ́jẹ́ lolúwa mi máa ń lọ. Gbogbo tí àwọn olóyè sì ń ṣe àyà wọn lò náà ni, àti baálé àtolóyè àyà wọn ní gbogbo nǹkan tán bá ṣe ni.
Mr. Adigun Èṣù, right? Èmi ní ìbéèrè tèmi náà fẹ́ béèrè. Yorùbá sọ wípé okùn onígùn títí kó má ríbi tá a ti fà wá. Irú ẹ̀sìn tẹ́ ń ṣe yìí, specification gbọ́dọ̀ wà àti bọ́lá lè categorize ẹ̀sìn gan.
Ẹ̀sìn tèmi, ẹ̀sìn ìjọ ológun dádúró ni. Kódà bàbá irọ́ ọdún kan sí méjì nísìn, gbogbo àwọn èèyàn lágbàńlá ayé yìí ní wọ́n àmọ́ jọ́sìn lábẹ́ mi, tí wọ́n sì mọ̀ bọ́ mi, tí wọ́n mọ̀ sí mi, tó jẹ́ pé wọ́n bá fẹ́ gbàdúrà, wọ́n mọ̀ gbàdúrà ní orúkọ mi, Àdìgún Èṣù.
Ẹ wo àwọn ọmọ ìjọ wa, wọn ó ti pọ̀ jaburata rẹpẹtẹ ní jantirẹrẹ lọ tí ilé ó ti kún láti lọ́mọ ìjọ lẹ́yìn dáadáa.
Ẹ má bínú pé ìbéèrè mi pọ̀, àbèrè ọ̀nà kì í ṣìnà. Àwọn agbára tẹ́ ń lò wọ̀nyí, níbo lẹ ti rí gangan?
Ẹ ti múnú bí, ẹ ti múnú bólúwa mi. Ẹ̀rọ.
Ẹ wà lọ.
Ẹ̀rọ.
Ẹ mú lọ.
Olúwa mi ẹ̀rọ, Olúwa mi ẹ̀rọ. Tá a bá ní ká wo àwọn ọmọ yìí, iṣẹ́ ìlú ni wọ́n ń ṣe, ọmọ orogun ni wọ́n. Ẹ má jẹ́ kan torí bomi gbóná, ẹ yá fi wọn. Tó bá tún ṣe é ṣe gan, ẹ tún jẹ́ àṣẹ wọn lálejò.
Òótọ́ ni náà, iṣẹ́ yín lẹ̀ ń ṣe. Àmọ́ bó bá dọjọ́ mi, ẹ má máa béèrè irú ọ̀rọ̀ báwọn mọ́ o. Ẹ má mọ tún sun dé sàlẹ̀ kòkò mọ́. Mọ́ bá rọ́ ní sẹ́rú àfitọ́mọ jẹ́.
Iná ti sọ kó lù ńlá.
Já sí wọn lálejò. Kí ni a fi sí wọn lálejò báyìí?
Owó náà ni, owó ni kókó. Owó kò sẹ́ni tí ò láìkí owó.
Ẹ gbà.
Ẹ má ṣe lọ sà, ẹ má ṣe lọ sà, ẹ má ṣe lọ.
Ẹ gbà, àjẹmọ́nú yín ni àní ẹ gbà.
Ok. Ẹ ń wò pé wọ́n fẹ́ gbà pa.
Àní ẹ gbà.
Wọn ò gbà sẹ́rí, mo fún yín tọkàntọkàn ni.
Tọkàntọkàn lólúwa mi yọ̀ǹda rẹ̀ fún yín, ẹ gbà. Ẹ fi sọ̀rọ̀ àjíjà.
Kò tún ṣe gbogbo ẹ̀ mọ́ kó fún yín, ó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀.
Àbẹ́ tó fẹ́ sí ni.
Ọmọ wọn mú làwọn, àwọn ọmọ wọn mú ni àwọn náà lè gbà.
Ẹ máa lọ, yóò dáa fún yín.
Ẹ̀yin ọmọ mi gbogbo, ẹni ó kú oko la ní òkúta, ẹni ó gbẹ́ sàárè tún gbẹ́ kẹ̀gà. Ẹ rí i pé nǹkan wà ń bẹ̀. Ṣe rí ìran tí mo rí kékeré ní ti tẹ́lẹ̀ o, èyí yìí lágbára o. Ọmọbìnrin tí ò tí ì mọkùnrin tó wà dégbédégbé òun lẹ́lọ́ bàbá yìí o.
Màmá, tí mo bá gbọ́ yín yé dáadáa, obìnrin tí ò tí mọ ọkùnrin, ó mì pé obìnrin tí ò tí bá ọkùnrin lájọṣepọ̀ rárá rárá.
Pínrínpínrín.
Ah, ẹ wà virgin nìyẹn náà, àbí?
Difficult task. Mama, ẹ̀ka ìránṣẹ́ mú wa ṣeré ni. Gbogbo wa la mọ̀ pé kò síbi tá a ti fẹ́ rò mọ́. Anything tó bá ti ń bẹ̀rẹ̀ láti 12 years, 10 years gan, ẹ má jẹun gbọ́. Níbo bàlágà ń bò, wọ́n ti tú gbogbo wọn ká.
Ẹ ọmọ mi, ẹ má wulẹ̀ dára yín láàmú. Ohun tájá ó jẹ, èṣù ó ṣe é. Bẹ́ẹ̀ ni, wọn ajá yín ó jẹ, èṣù ni ó ṣe é.
Ohun tájá máa jẹ, èṣù máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ohun tájá máa jẹ, èṣù máa ṣe.
No sir, no. Ah, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ bá mi sọ̀nà, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ lọ ṣe mẹ́. Ńgbà tí mo kọ́kọ́ wá bí ẹni ẹ máa pè é, ẹ kìíní kan tí ó bá gbà ẹ mú ní líle fún bẹ́ẹ̀, ẹ rí nǹkan kan ṣe náà. Ẹ kàn kó gbogbo wa sí hílà yìí lónìí náà.
It's not the best, kódà.
Honorable Ajá.
Yes. Odidi ọlọ́pàá, ẹ̀yin odidi ọlọ́pàá tí jẹ́ pé tẹ bá ń bọ̀ lẹ́yìn kí ọ̀ máa yan fanda níwájú ni.
Kò sígbà tẹ́ ẹ ṣe lè yan fanda, ṣùgbọ́n mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín sá.
Ẹ béèrè, má dá yín lóhùn.
Ọmọ mélòó lẹ bí sá?
Lọ́la tún já sí ìkẹ́. Ọ̀dà, mo ti bímọ mẹ́rin.
Mẹ́rin. First born yín á tó èlò? Á tọdún mélòó sá?
18 years.
Good. Ọmọ méjì péré lèmi bí. First born mi jẹ́ 4 years péré. The second one is just 2 years. Wọn ò tí ì dá mi mọ̀. Ṣó wá yẹ kí n bímọ kán má mọ̀ mí, kí n dẹ̀ ṣe bẹ́ẹ̀, kí n dẹ̀ bá fẹ́fẹ́ lọ? Nígbà tí wọ́n máa sọ orúkọ ọmọ táwọn wí, wọ́n ní Àdìgún Èṣù.
Àdìgún Èṣù lórúkọ ẹ̀.
Ọlọ́run ọba tó dá gbogbo wa, ó lé èṣù jáde lọ́run ni. Ẹ̀yin náà jẹ́ ká wò ó. Nǹkan tí màá gbà yín nímọ̀ràn, Honorable, ẹ jọ̀ọ́, ìmọ̀ràn tí màá gbà yín lọ́wọ́ tá wà yìí ni pé ọgbọ́n ju agbára lọ, ẹ jẹ́ ká fọgbọ́n ṣe.
DPO, DPO, you are going to the Bible báyìí o.
Àtẹ̀yin àtàwọn aráàlú, nǹkan tí bọ́ọ̀ yìí bá ń fẹ́ ní àkókò yìí, ní sáà yìí, ẹ jẹ́ kán máa fún ó ti dòòṣà. Àwa ò wá dákẹ́ lórí ọ̀rọ̀ yìí o. A dákẹ́ o.
Kí ẹ pàpà.
Kọmíṣánná ti gbọ́ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ dákẹ́, ẹ dẹ̀ ní ká máa fún ní tó bá ẹbọ tó bá fẹ́ gbà ká máa fún.
Management. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan ló gba ọgbọ́n.
DPO, ìlú wa ti dáràn. Ńgbà tẹ́yìn odidi ọ̀gá ọlọ́pàá ní ká máa fún ní àkàsọ́ di òrìṣà, ẹbọ tó bá fẹ́ gbà ká máa fún, kí ló tún kù? Ó mì pé kò sí hope nìyẹn.
Yíyọ ẹkùn tójú kọ́ díẹ̀, irọ́ díẹ̀ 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 díẹ̀, nígbà táwa náà bá máa dé, ẹ̀yin gan ẹ bẹ̀rù, ẹ mọ̀ pé ẹ lọ́lọ́pàá nílùú yìí.
Nígbà tó bá pa wá tán. Ẹ sà, ẹ ò lè fẹ́ dé. Ẹ sà, bóyá àbọ̀nù àjàgà tí a wà yẹn tí wọ́n bá gbé DPO mi wá. Kí ni yẹn?
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ lọ béèrè mi.
Kí ló dé?
I have zero tolerance for crime. Mi ò ń ṣe DPO pẹ́pẹ́pẹ́ o.
Olódùmarè.
Nígbà tí ẹ má wọrí, mo fi dá yín lójú, ṣùgbọ́n lọ́wọ́ yìí ẹ fọgbọ́n ṣe. Ṣe gbọ́? Ọgbọ́n ju agbára lọ ní Yorùbá sọ. Ẹ jẹ́ ká lo ọgbọ́n sí ọ̀rọ̀ ìsà.
Ẹ sà, ó dàbẹ̀ mọ nǹkan tẹ́ lè ṣe sí ni o. Ṣé bí kẹ́ni ká lọ máa mánéjì ara wa ẹ̀ ń padà bọ̀ yẹn, irọ́ ni mò ń rí ń bẹ̀ o.
Sister Lucy, just like a dream you are leaving us. Your visit to Nigeria has a great impact on us, the sisters and the nation at large. And we can only say a big thank you for coming. Thank you for doing this for Nigeria, because you might as well say no.
Well, thank you for having me. And I have had a great time being here and serving God here.
Sister Lucy, we can't hold you. We all miss you. Don't forget everything we taught you, especially our Yoruba language.
Of course, I will not forget. Mi ò lè gbàgbé èdè yín.
That's good. So I'll gather the other sisters to see you up to the airport.
No problem.
All right.
I will await that.
Okay.
Thank you.
You're welcome.
Hey boys, as a matter of fact, ó ti sún mi. Like seriously, ó ti sún mi. Ẹ wá náà, ó dà pé ẹ̀rọ nǹkan tí mo ń rò. Ó dà pé oògùn yẹn owó níyà yìí ṣe fún wa o. Àbí mi ò make sense?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, òun kọ́ ni solution o. Ẹ wo, time ti ń lọ, time tó fún wa ti ó ti ń pé o. Mo sọ fún yín sí, time wa ti ń pé. Ẹ̀rù ń bà mí o, ẹ̀rù Ọlọ́run, ẹ̀rù ń bà mí o. Ọmọ.
My apologies for keeping you waiting. Shall we pray before we head out? In the name of the Father, of the Son, and the Holy Spirit. O God, guide our movement to the airport and guide them back here safely. Amen. Saint Christopher, pray for us.
Amen.
Shall we?
Aláyé sọ̀rọ̀ náà.
Kí ló ṣe bọ̀bọ̀ yìí? A kàn sọ̀rọ̀ bí òkan.
Calm down, please, calm down.
Kí ni?
Just look straight to what I'm seeing right now. Wo wájú yẹn dáadáa. Ó ráwọn tí mò ń wò yìí.
Ẹ àwọn sisters, kí ló wá ṣẹlẹ̀?
Àlàyé wa, èèyàn Ọlọ́run làwọn ilé ìkílẹ̀ afẹ́fẹ́ àwọn ilé yìí.
Aláyé ọmọ èṣù làwọn fún ara wa náà. Tá a bá lu ọmọ Ọlọ́run kò bad. Virgin làwọn tí mi ń wò yìí.
Right now, we need to act fast.
Ìrọ̀rùn lọ́mọ ènìyàn délé ayé. Ṣùgbọ́n àdáyé tán àwa sọlá ayé dógún ni.
A ní láti dúró rárá.
Wàhálà ẹ̀, no, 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 ó make sense. Ọpọlọ ẹ̀ ò ní jọba. Aláyé.
Ṣùgbọ́n adélé ayé tán ọmọ ènìyàn wọ́n sọ yé dógún. Níbo láyé ìwà ń lọ nítorí owó? Níbo, níbo láyé?
You guys should wait. Let's take the process.
What are we going to do?
I have an idea. And with my phone. Let me call Sister Ida and alert her of what is going on. Let her know our whereabouts. Pico, Pico. Hello, Sister Ida. Sorry, I don't know if you can put your Google Map on. You can say to the location of where we are now. We are in a very.
Bravo. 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 Ẹgbẹ̀rún Sàámú yín kò lè sàmọ́ Ọlọ́run lọ́wọ́.
Kneel down! Níbo lẹ rò pé ń sá lọ?
Olórí. Hey, look here. Àwa láti wá pa. Ṣẹ́rí kan tó wà láyà yín yẹn? Àtẹ̀yìn yín yẹn la ní.
Please, we'll give you
Hey, shut up! If I hear anything from you again, I'm gonna blow your head off.
Ìwọ fẹ́ fà wá lówó.
Owó.
Ó mà ló wà fún wa lówó.
Olórí. Pray for us.
Kódé bí Àdìgún èṣù.
Kárí.
Ìkúnnukú tí ń jábọ̀ lórí ta àlùjọ náà mọ́ tí mú mi ìdí ọ̀gẹ̀dẹ̀. Ẹni kò mọ́, ẹni mọ́ kọ́.
Bẹ́ẹ̀ ni,
Ọkùnrin 16 táláìmọ̀ kan pè léyìn kan. Àlùjọ̀nú ọmọ Lúsífẹ́rì. Èṣù láàlú oko. Àbúrẹ́ tí ń jẹ́ látọ̀ pa ọ̀bẹ lẹ́kúnfúnkún láàárọ̀ yìí ṣèjẹ̀.
bẹ́ẹ̀
Ó ní mi sún mi láàárọ̀ èṣù fún.
díẹ̀díẹ̀. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ gbéra, ẹ gbéra.
Ẹ dìde, ẹ dìde lẹ̀, ẹ dìde, ẹ dìde.
Ọ̀yà, ẹ mú fóònù yín, ẹ mú fóònù yín.
Ládùúgbò mi, ṣé mọ̀ pé gbogbo agbègbè bó ṣe tóbi tó, èmi mo ń ṣàkóso rẹ̀.
Bẹ́ẹ̀ ni o, èmi sì lálákòóso.
Mo ṣàwò náà, afẹ́fẹ́ tí ń fẹ́ lù mí yóò bá ń lára mu. Àmọ́ ọmọlágídí ò lẹ́sẹ̀, àríṣìgìtì ò lẹ́sẹ̀ àtìrìn. Ọjọ́ títẹ̀ tẹ̀ǹtẹ̀rẹ́ bá tẹ̀ tiẹ̀ mọ́lẹ̀, ọjọ́ náà nìkan lẹ́ka yá ayé ń gbé. Ẹ gbọ́, sẹ́mi rí.
Wọ́n ní sẹ́ẹ̀ lè rẹ́rìn-ín.
A lè rẹ́rìn, a lè rẹ́rìn.
Ó dà báwọn, ẹ wá sí ní iṣẹ́ láti òní lọ. Ẹ máa rí.
Ẹ sọ́dọ̀ orin, ẹ máa gbọ́.
Ẹ bá dẹ̀ ti sọ fún wa ìwé ẹ̀dẹ̀ wa lè ju jẹ́ kọ́tẹ́ sọ fún wa.
Ṣàlàyé èdè wọn lè ní òdà.
Lẹ́nu mi.
Mo lè rẹ́rìn. Àdékọ̀tẹ́ wọ́n sọ fún alájẹ kan nìyẹn wípé ká lè rí.
Ọyẹ máa rí lọ. Ẹ máa rí lọ.
Èmi náà kó mo lọ kọ́kọ́ sí
Ìkúkú ní wèrè tí ẹ wọjà. Ẹ máa rí lọ.
Ẹ máa rìn lọ.
Mo lè rẹ́rìn kú. Èmi wèrè.
Ó sì rìn, ó rìn kú náà ni. Ó rẹ́rìn kú ni.
Àmọ́ ká sọ tòótọ́ náà, inú igbó la wà yìí. Ibo lẹ́ ń lọ ẹ sàṣọ obìnrin ẹ rìn inú igbó?
Àti pé bó o gan ló ṣe jẹ́, bó o lè ṣe débi, ilẹ̀ bá débi.
Reverend sister ni wá. A sì kọ́ lára wa lọ sí airport ni ó ń lọ sí orílẹ̀-èdè mìíràn lápàdé wọn lọ́nà.
Olórí burúkú làwọn eléyìí. Àfipábánilòpọ̀ ni wọ́n. Àwọn ilé abatẹnijẹ́ ni.
Sọ ti èrí àwọn ilé tèmi ń wò yìí, wọn ò kọ̀ kí lè sú láìlà ń bọ̀ orí fìgbà ni wọn tó ṣerun bíi tadarí pé.
Olúwa, kí wàá ní ṣíṣe báyìí? Kí ni ṣíṣe báyìí?
Ibo lẹ́ ń lọ báyìí?
Àmọ́.
Ẹ já sí ọ̀dọ́ náà, já sí ọ̀dọ́ náà.
Káfọ̀nà ọ̀yà ọ̀nà lúrè.
Débi ẹ̀rù aṣojú.
Ẹ ṣáájú ká tẹ̀lé yín.
Ojú kálẹ̀, ojú kókó, kò sóhun kankan tójú Àdìgún èṣù orí. Òjijì àárín kò ṣe é sá fún.
Gan la fẹ́ fi sọ fáráyé pé nǹkan kan ṣẹlẹ̀. Ọlọ́run ló máa fi yín ṣe áńgẹ́lì wa ń jọ náà. Ẹ máa ṣe.
Sẹ́rí kìràkà gbé tọlọ́run tì sẹ́gbẹ̀ẹ́ kan. Sẹ̀rẹ̀ mímọ̀ kan ṣe tèmi nì. Àti pé mo fẹ́ dẹ́kun àwọn ọmọ tí ń ṣèwà bàjẹ́ òun. Àmọ́ ká sì wò ó, kí lẹ́yìn náà dá sínú gbó. Ẹ bá mọ̀ ti dárin. Ẹ sì mọ́kùnrin kan, ẹ mú géńdé dání. Ẹ̀yin nìkan wá ń dá lọ. Ó léwu gan.
Mr. Adigun.
Ẹ pé tán. Ẹ máa ní Àdìgún èṣù.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní bínú.
Àdìgún èṣù ni.
Èmi ò lè pè tán bẹ́ẹ̀ yẹn. Mr. Adigun, ẹ̀yin náà la máa dúpẹ́ lọ́wọ́, ẹ ṣé gan. Èèyàn tó dá níyìn, ẹni wà tó dá, ọkàn yín mọ́, àmọ́ ẹ̀sìn tẹ̀yin tẹ̀lé kò dáa. Ó yẹ kẹ́ ẹ filẹ̀, kẹ́ ẹ di Kristẹni, torí God is the only.
Ẹ máa lọ.
Ah, is that not Adigun?
Ẹ máa lọ.
Ẹ ti múnú bí o, ẹ̀yin lẹ fà o. Ẹ ti múnú bí o, ẹ̀yin lẹ múnú bí o.
Ẹ máa lọ. Èmi Àdìgún èṣù, igúnnugún tí ń jábọ́ lóríta, àlùjọ̀nú ọmọ tí mú mi ìdí ọ̀gẹ̀dẹ̀, kọ́kọ́rọ́ láti ń bẹ̀yìn ajá jẹ́, ẹni kò mọ̀, ẹni mọ̀ òkò, ọkùnrin 16 tálẹ́mọ̀ kan pè lọ́kùnrin mẹ́ta, àlùjọ̀nú ọmọ Lúsífẹ́rì. Ẹ wà tókè òkun, ẹ fẹ́ wá gbẹ̀sìn bàbá mi lọ́ọ̀ mi.
Kò tí ẹ̀ sẹ́ni tó tó bẹ́ẹ̀.
Ká dá fún ilá.
Bakula sí egun.
Èmi fẹ́yẹ́ mú kẹ́rù òbí ẹ̀kọ́ pàgbín jẹ́ kẹ́rù òbó ṣomi tútù tí ń gbóná nínú kànàkàn jábí yòówù, èmi ò lẹ́bọ lẹ́yẹ ọ̀lẹ́yẹ lóògùn arí gbogbo paná oríṣi gìrì lẹ́yìn lẹ́kọ̀ọ́ àbàdo wẹ́rẹ́wẹ́rẹ́ lé.
Kárí láyé.
Agbára ń bẹ, ògùn ń bẹ, ìṣẹ̀ṣe ń bẹ, àjogún rẹ̀ lọ́wọ́ àwọn baba ńlá baba wa ní. Ẹni bá pé kò sóògùn, ẹni bá pé kò sóògùn, ẹni bá pé kò sí ìṣẹ̀ṣe, ẹni bá pé kò ságbára, ó tún mú ọtí sí ni.
Mọ̀tẹ́ ẹ̀sìn rèé o.
Ẹ wá wo iye tó dín àbí mi ẹ̀ ń wí. Ẹ gbọ́dọ̀ yà yín lọ. Ẹ fẹ́ sọ́kò làjẹ́. Ẹyẹ ìyá mi làjẹ́. Àwọn ìyá mi abápá ẹ, afẹsẹ̀ ẹ, arìn bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ lọ́nà ọjà, àfíjú ẹyẹgún tí ń jẹun níta gbangba. Ìyá, ètí ṣe, bó lẹ ti ṣe.
Kò yé mi náà o, kò yé mi, ojú ti rèé o, ẹ̀sìn rèé o, kò yé mi o. Ìpàdé ní tí ń bọ̀, a sì lérí mọ́ra wa, èmi ọmọ pọ́nrẹ́ tí wọ́n bá yọ rèé o. Bára mi ni mo jábọ́.
Ìyá, ẹ fọkàn yín balẹ̀. Kò séwu lóko àfi gìrì àparò.
Mo tí ó yọ ọkàn mi ọba lẹ́yìn gbọ́dọ̀ délùú wa báyìí, òkìkí ó ti kàn, ìní lè padà sílùú wa mọ́ o.
Ìyá, ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ wo ojú mi dáadáa. Ṣẹ́fẹ̀ mi.
Àdìgún èṣù èṣù.
Sister Lucy, can't you see that the act of the rapist has a significant reason why you have not left for Rome? In fact, meeting this man, Adigun Eshu, has a meaning. You have to work on him and make him a Christian.
Ah. Who? Adigun Eshu. The one that confidently assumes and calls himself the son of Lucifer. How on earth is she going to do that?
How do you think she can work on him? He hates everything that stands for Christ. He doesn't like the church. He does not like the gospel. He does not like Christians. He does not like sisters. He doesn't like anything that is Christ-like in nature. Father, that's going to be a very difficult task. It is Herculean.
Sister Lucy, you have to do it. You have to convert him and make him a Christian.
How?
You pray for him. You call on our Mother Mary to intercede for him.
You can do that. You can pray for him. She can do it.
She will.
Yes, because things don't work on foreign people. Yes, you have to pray for him. We have to gain his soul to our side.
Ẹ̀gbọ́n mi. Ṣe rí, kí n má parọ́, mo ti ní màá sọ̀rọ̀ ẹ̀ fún yín tipẹ́. Kò tó dẹ̀ gé mo wá bá yín nìyẹn.
I'm all ears.
Kí lórí tẹ̀kàn pa wá tì sínú ìlú? Ó ṣà níbi tá a ti ń bọ̀rọ̀ bọ̀, ó níbi tá a fọ̀rọ̀ tì sí. Ọlọ́run fi sọ́dọ̀ mo kàn rí pé ẹ̀ wá mọ́.
Akin.
Sà.
Akin.
Sà, mo ń dá yín lọ.
Ṣé ó ìwùn ẹ́ kó máa rí mi lórí ilẹ̀ àlàyé, kájọ máa ṣe tẹ̀gbọ́n-tàbúrò bá ṣe ń ṣe, káríra wa pẹ́pẹ́pẹ́pẹ́?
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, máa máa rí yín ní pẹ́pẹ́pẹ́pẹ́.
Ẹ̀hẹ́n, jẹ́ kí n wà níbi tí mo wà yìí títí tẹ máa fi get rid kíní kan èṣù, Àdìgún èṣù, àbí kí lórúkọ ẹ̀?
Ah, Àdìgún èṣù.
Ẹ̀hẹ́n, tẹ bá ti get rid ẹ̀, àà èmi náà wá síbẹ̀, màá fi bẹ̀ ṣe country home.
Mo dẹ̀ sọ fún yín o.
Pé kí ni?
Mo sọ fún yín tó ń jọ yẹn, mo ní ẹ fi ọ̀rọ̀ Àdìgún èṣù sílẹ̀, pé kẹ́ ẹ fi tiẹ̀ sílẹ̀, má rí tiẹ̀, ẹ má mú tiẹ̀ mọ́ rárá.
Báwo èèyàn ń ṣe tí ò dáa, ó ń ṣàbùrú nílùú, oníkàfí sílẹ̀.
Ah ah, ṣé báwa làwa ń gbé nílùú? Mo dẹ̀ sọ fún yín pé Àdìgún èṣù kì í ṣe ẹran rírọ̀, ẹ filẹ̀. Ẹni ẹ máa pé ẹ máa lọ mú àwọn ìjọba wá, wọ́n á fọwọ́ ìjọba mú ní ìjọba, wọn lè rí nǹkan kan fàdìgún èṣù ṣe, ẹ filẹ̀.
Ibi tí ìjọba ti lack nìyẹn, ṣé you understand? Because amúnimóògùn náà pè wọ́n.
Náà pè wọ́n.
Yes, tá a dẹ̀ believe bẹ́ẹ̀. Ah, kó tó pọ̀ fọ̀ AK-47 ti fọ orí ẹ̀ náà, bẹ́ẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ Àdìgún jù yẹn lọ.
That is it. Now, this is my own submission. Ẹ̀ tó bá máa bẹ́ jù jòbì ṣíbi àgùngàn.
Síbi àgùn. Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá ti get rid Àdìgún èṣù yẹn,
Àwa.
whatever means tẹ bá fẹ́ lò, kò jẹ́ kí n mọ̀. Tẹ bá wá rí i pé ẹ lè tí get rid ẹ, but ẹ need me very urgently, ìwọ pè mí kémi wá kí n ṣe ti fẹ́ ṣe, whatever tẹ bá need mi fún, kí n dẹ̀ kúrò bẹ́ẹ̀, mi ò ní tẹ́rì sùn bẹ́ẹ̀ yẹn. That's it.
Ọ̀tẹ̀gbọ́n mi ṣe bẹ́ẹ̀ ni pé ẹ pè sójà wá. Ẹ̀yin gan ẹjọ́ sójà. Tí mo rò pé tẹ bá wà níwájú báyìí, ọkàn mi á balẹ̀ pé yẹn mo lẹ́gbọ̀n níwájú, ẹ̀yin tá lè fẹ̀yìntì tá máa lè tẹ̀ lẹ́yìn.
Yes. Ó dẹ̀ ló fẹ́ máa rí mi pẹ́.
Màmá rí ń pẹ́, màmá rí ń pẹ́ lágbára Ọlọ́run.
Àṣekà ni ẹ.
Ẹ mọ̀ pé ọlá tí lèmi náà fi ń mí lọ́hùn yẹn.
Àṣeyàn burúkú ni ẹ. Ṣé àmàlà ló fẹ́ jẹ lẹ́ẹ̀kan àbí yan kó o dáhùn kó o fi ọ̀rọ̀ èṣù sílẹ̀?
Orí tí mo gbọ́ tẹ́ sọ yìí gan kò jẹ́ kí ebi gan ò pa mí mọ́, ebi ò pa mí honestly.
Akápò, ó gbéra nísìnyí ọlọ́dún igbó.
Ó ìyá.
Ọlọ́rọ̀ ẹ bá mi wá igun tó pé lọ́wọ́, tó pé lẹ́sẹ̀, tó pé lójú.
Igúnnugún. Mọ̀mọ́, ṣé bí wọ́n ní wọn kì í pagún, wọn kì í jẹgún, kò sẹ́ni tó ń fi gún bọ́rí. Ẹ mọ̀ tí fẹ́ yí òwe Yorùbá, ẹ mọ̀ fẹ́ dorí ẹ̀ kodò, èmi ò gbọ́ rí o.
Akápò, èmi yàtọ̀. Tí ẹnu sójú rẹ̀ báyìí ń bọ̀ bá pa dé, sójú rẹ̀ báyìí tìrẹ́tìrẹ́ ni wọ́n jẹ tí ó sì sí nǹkan kan tí ó ṣẹlẹ̀.
Wọ́n mọ̀ ní nǹkan máa ń ṣe ẹni tó bá jẹgún.
Bóyá wo ni nǹkan ṣe o.
Kò ní ṣe mí. Ìyá máa jẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́ jàre. Máa ń pe láńlọ́ọ̀dù tó sọra rẹ̀ di láńlọ́ọ̀dù ọ̀sán gan wa.
Ṣé olúwa mi?
Kò bá àbí kan sí ọ lórí ni.
Tánu.
Mo ti máa ń sọ fún yín, ẹ má máa da girigiri bòmí tẹ́ ẹ bá ti débi, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nù. Kí mi ò wọlé kí n lọ polúwa mi wá. Nígbà tó Olúwa mi ń lálejò, táwọn èèyàn ń wọlé tí ń jáde, tí ń wọlé tí ń jáde, tẹ́yìn wá ní kí n kàn lọ kí wọn gírì. Ẹ farabalẹ̀ ní o.
Dúnà dúnà sí ọpọlọ ẹ gbálẹ̀ ni àbí nǹkan kan sí ọ lórí. Bóyá kí ọ dánú padà sórí o, tó bá mọ̀ pé kéèyàn kọ́ ọdán rí ò bá ọ láàmú o. Dúnà, ṣé gómìnà ni Àdìgún ni?
Àbí
Àbí ìwọ jẹ́ bí ẹsẹ̀ àbí kọmíṣánná tí màá ṣẹ̀ mọ́ a máa gba àṣẹ lọ́wọ́ rẹ̀ pé kí ló máa pé ọ Àdìgún ọmọ mi.
Ó dàbẹ̀ pé kò tí ì yé yín rárá. Kò yé yín tẹ́ bá wo gbogbo ìlú èmi la kápò. Akápò lè ń wò yìí. Ẹ farabalẹ̀ ní o.
Akápò bọ̀ lálùdé ni. Wọ́n mú jáde fún mi jàre.
Ẹ ṣe máa ṣe nù.
Ẹ dákun ẹ̀yìn wo akápò báwo ni tí wọ́n ti lẹ̀?
Ní tó wà nílẹ̀ ìkọjá bẹ́ẹ̀ tó ń wò mo máa ń sọ fún yín o. Àwọn bàbá ọkọ yín àti ìyá ọkọ yín rè.
Ẹyọ ọkọ mi wọ́n mọ́
Mo dáhùn.
Ìyàwó olúwa mi rè.
tàbí wọ́n mọ́ ẹ̀yà lọ
Ìyàwó mi.
Mo dáràn.
pé olówó orí mi wá.
Ìyàwó olúwa mi.
Ṣé lóòótọ́ ni?
Bá ń polówó orí mi.
Ṣé o ti gbọ́ ṣé o tí wọn náà ti rí?
Ìyàwó olúwa mi rè. Olúwa mi o.
Ṣé o ti rí confirmation rẹ̀?
Lọ bá ń polówó orí mi bá.
Olúwa mi o. Olúwa mi o.
Àdìgún
Ìyá Àdìgún, bàbá Àdìgún,
Àdìgún.
ọmọ rẹ̀
èmi ló dé látò àwọn lọ ń bá fa wàhálà látò rọ ọ wà lè pé kan.
Ní bá ń fa wàhálà.
Bàbá Àdìgún.
Ní kẹ́tọ́ ẹ jókòó, ẹ jókòó.
kíta ni ó jókòó.
Wọ́n ní ẹ̀fà pèrè tán.
Bàbá Àdìgún, ẹ jókòó.
Wọ́n ti ń sọ, wọ́n ń sọ, èmi rò pé rọ ni. Eléyìí tí mo wá ṣẹ̀ṣẹ̀ rí yìí ni mo ṣẹ̀ ń gbàbọ̀ díẹ̀ díẹ̀, mo ṣẹ̀ ń gbàbọ̀ díẹ̀ díẹ̀, àmọ́ nínú ọ̀rọ̀ tí máa béèrè lọ́wọ́ rẹ̀ ni màá ti mọ bó ṣe jẹ́ gangan.
Wọ́n ní wàá ti máa gbọ́, àwọn náà ti ń gbọ́.
Gbogbo náà gbọ́ngbọ́.
Ń gbọ́ ta ni ìyàtọ̀ lọ́run tán náà jọ tẹ́ náà jọ tẹ́ jọ ṣe wọléwọ̀de.
Dàlí mi rèé.
Olówó orí mi.
Ṣé ká sọ̀pá sí ráìsì wọn? Ká sọ̀pá sí ráìsì, ó yá ṣàǹjẹ́ ṣàǹjẹ́.
Ọ̀dà ọ̀yá wà lúwa mi.
Bàbá Àdìgún. Bàbá Àdìgún. Àdìgún.
Ó sọ̀práìsì yín.
Wo sórí èmi tiẹ̀ ti ebi tí oríta bí tá a jọ dé yìí, mo ti mọ̀ pé no go back ni, no go back ni. Àmọ́ mọ̀mọ́ grandma, ẹ dákun, ẹ jẹ́ n sọ èjì ọmọ ẹ fún yín kí n tó lọ ń tèmi, torí èmi ti rí i pé tí mo bá wá ẹja ni kò lè já kàn, kò lè work. Ọmọ yìí 19 years ni o, ẹ lè má mọ̀ o.
Bẹ́ẹ̀ ni,
Mo ṣe ń wo ẹyin yìí, ẹyin grandma yìí, ẹ look like 79. 19 minus 79 kí ló kù?
60 ni, 60 ni, 60,
Six kí ló pé? Kí ni grandma, kí ni ìyá tiẹ̀, kí ni èjì wọn?
65.
65. Sọgbọ́ ẹ tó lọ gbé wálé, ó ju ìyá ìyá ẹ lọ.
Okùn fẹ́ ó ṣòro ọjà. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀ ṣe wá ìbàbọ̀ ọkọ mi.
Àti mọyán.
Torí ẹ ọyẹ kárẹ́ nígbà tí wà lọ kóòtù. A fẹ́ lọ gba òkà ọwọ́. Ẹ̀yin tẹ́ tún jẹ́ bàbá ọkọ ìyá ọkọ yìí, kódà yóò ti lè mú yìí lọ.
Kẹ̀kẹ́ dàlí kò sì máa wò ó. Mo sì wá wò pé bó bá dọ̀tún la, kémi àtàkápò mi ká lọ sọ fún àṣẹ.
A lọ sọ fún ẹ̀pá àti mọ́jọ́.
Registry, ẹ fẹ́ sí registry, ẹ fẹ́ sí registry ẹ̀yìn méjì.
Àìsàn ni àwa sọ fún yín ni.
Ọjà ti jẹ mi, mo ti rí pé kò sí tí mo lè ṣe sí, kò sí.
Bàbá Àdìgún. Bàbá Àdìgún.
Má bàbá Àdìgún, má bàbá Àdìgún, má bàbá Àdìgún.
Bàbá Àdìgún.
Mo ti rí pé kò sí nǹkan tí mo lè ṣe sí ní ti ń bẹ́ lẹ̀ yìí. Ẹ wo tó ọlọ́wọ́ bá yín gbé sọ̀rọ̀ mi yé yín, tá a bá sọ fún ọ tó bá lónìí gbọ́, mo mọ̀ pé ó padà wá bẹ̀ mí létà ni, kò ní jẹ́ nísìn. Sórí èmi ti sọ tèmi, mo ti sọ tí mo fẹ́ sọ, mo ti ṣàdúrà fún yín. Kí ni nǹkan àlejò tó máa ń ṣe bóòlù yóò sì bá mi lọlé?
Ẹ lè rí o, ẹ lè rí, ẹ lè yà ẹ.
Kò lè yọ. Tí màá rí náà yìí nítorí pé kí má bọ̀ sọ̀tọ̀ ọ̀rọ̀ kí n torí pé wọ́n fẹ́ fún mi ní nǹkan àlejò. Dín nǹkan àlejò rẹ mú, dín nǹkan àlejò rẹ mú. 19 ratio 79 ìsíkọ̀tò kíni sọ́lọ ní ratio kò jù bẹ́ẹ̀ lọ.
Ìfẹ́ ni. Ìfẹ́ ni. Ìsíkọ́tò ìfẹ́.
Nonsense. Sẹ́gbọ̀ ẹ bí sùn, ẹ bí wálẹ̀, ẹ bí táíwò, ẹ bí kẹ́.
Àṣẹ àṣẹ àṣẹ.
Bàbá Àdìgún ẹ dúró.
Bá àtàlejò yín.
Bàbá mi ti fọwọ́ sí i.
Bàbá Àdìgún, Àdìgún, Àdìgún.
Wọ́n ti fọwọ́ sí i. Ìyá wa ló kù.
Ẹlẹ́dàá mi o.
Kẹ́yìn ló fọwọ́ lù ú.
Ìyá Àdìgún, bí wọ́n ní bàbá ọmọ ló lọ́mọ. Nígbà bàbá mi ti fọwọ́ sí i nísìn, èwo wá lè tẹ̀ tún sọ yìí.
Bàbá rẹ̀ wo ló fọwọ́ sí?
Ó ti ṣàdúrà fún wọn, ṣàdúrà fún
Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí, fi jà fún àwọn tí ń bá mi jà. Di àṣà wọn àpáta mú kò sì dìde fún ìrànlọ́wọ́ mi.
Ẹ lọ, ẹ dúró jẹun ní.
Ẹlẹ́dàá mi o.
Nǹkan àlejò mọ̀ wá ńlẹ̀.
Ṣé ẹ̀yin olówó orí mi, ṣé àwọn ìyá yín ṣé wọ́n gbóná ti tẹ́lẹ̀? Wọ́n ti ṣe
Irọ́ irọ́ irọ́, n ò fẹ́ yín o. Ọ̀sẹ̀ àmọ̀ sọ̀ sí bàbá mi ló ń lọ wá.
ń sọ̀rọ̀ ẹ má bínú.
Bó wà ní ti gún.
Ẹ wọ́n lọ wà ní lágbára Ọlọ́run.
Ẹ sì jẹ́ pàpà jẹ́gún náà. Ó ti yé mi.
Kí ni tó ń bá mi fà gẹ́gẹ́? Ṣé ọ̀rọ̀ ló ń bá mi fà ń? Sọ fún mi níbo tó ti ń serú rẹ̀. Ó sọ fún mi pé kémi èmi ò kí n ká sọ kọ́rùn, kí n mú fìlà sọ́rùn, kémi wá gbé ilẹ̀kẹ̀ iyùn kí n fi sí i, kí n sọ pé mi bàbá ìyàwó, bàbá ìyàwó lórí ibú wo nu? Ní ọmọ wo, ọmọ under age 19 years, ó fẹ́ ṣe wedding pẹ̀lú ìyá 79. Ìwọ náà gbé síra wọn 19 ratio 79 sọlọ. Sọ fún mi sọlọ. Lẹ́ni tó jẹ́ pé nígbà tí mo wo ojú orí ẹ̀ tí mo rí pé 79 years gangan nìyá yìí, mo wá béèrè lọ́wọ́ tiẹ̀ gangan fúnra rẹ̀, mo ní jọ̀ọ́ mọ́mì tọ̀dọ̀ rẹ kí ni èjì wọn? Ó ní 65. Bí ẹ tẹ́mi sì mọ èjì wọ gangan fúnra tiẹ̀, bẹ́ẹ̀ jẹ́ pé tẹ́ńdà èjì ni mọ̀mọ́ tọ̀dọ̀ tiẹ̀ fi bí ọ.
Tí máa wà rò gbogbo ẹ̀ papọ̀, mo sáà rí pé ìyá tó ju ọ lọ, ìyá tó ju ìyá ìyá rẹ̀ lọ. Kí ni mo wá bá káàkiri? Ní wàá máa lọ sí bàbá ìyàwó fò ẹ̀rùn níbi tí ó yẹ kí n ti lọ sí. Mi ò mi ò mi ò mi ò mi ò mi ò ayé rẹ̀ yọ o.
Bàbá Àdìgún.
Wọn mú ọmọ ìyá Àdìgún.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ báyìí. Àṣà ní fira wa pamọ́ jọ nǹkan ẹ̀yẹ ọmọ wa.
Èmi wo sórí lọ́jọ́ nǹkan ẹ̀yẹ tọ̀dọ̀ ilé ìtafẹ́sẹ̀ yìí, mo fi ra mi pamọ́. Wọ́n lè má tọ́jú ara tiẹ̀, èmi fi ra mi pamọ́.
Ta ló máa wá dúró tì mí bí ọkọ? Mo ní máa lọ o.
Wọ́n wá rented papa. Rented papa.
Rented papa.
Àwọn wà ta ohun ọ̀pọ̀ ẹ̀bẹ̀ yìí negotiate ni. Nígbà tí ẹ sì pé kò wà negotiable. Ẹ negotiate ni, iye báyìí lágbà o, iye báyìí kọ́ o. Kò sá make sure kọ́ jẹ́ ní tí ó kọ́ la o.
Bàbá Àdìgún.
Kọ́mọ lè hàn ọ́ kí ni?
Bàbá Àdìgún.
Kí ló ń dìgún mi fún?
Ọmọ ẹni ò ní ṣe ní bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sídìí ọmọ Ọlọ́run.
Ẹ mọ̀ gbóòwe sóòwe nù sá. Ìyẹn fẹ́ni tó máa wọn gbogbo òbí tó bá bí obìnrin. Sẹ́ńtẹ̀ bá bímọ obìnrin tó bá nílẹ̀kẹ̀ ńlé tọmọ rẹ̀ tí sọmọ ọkùnrin ó sì di bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ni. Yóò padà kó lẹ́kẹ̀ fọ́mọ ẹlòmíì ní pé ẹ wo ẹni bá bímọ bí ìyá Kazeem ẹ̀yin lẹ bímọ bí ẹ dákọ̀ ẹ máa ẹ lọ kó sọmọ yín di o máa bẹ̀rẹ̀ ẹ ní ìsìndí bẹ̀rẹ̀ kọ́kọ́ di kí mọ́ bàbá Àdìgún mi tó bá ṣeéṣe mọ́ pè mí ló kọ mi Amidu, mọ́ pè mí lámídù, mọ́ bàbá Àdìgún mi mọ́ ní tí ẹ fẹ́ mọ́ gbọ́ ọmọ papọ̀ mọ́ mi mọ́ ẹ má máa rí létí ọ̀rọ̀ ọmọ papọ̀ mọ́ Ọmọ yín wo lọmọ yín?
ìgbésí ayé mi. Ọmọ wa, ọmọ wa.
Ọmọ yín wo lọmọ yín? O ò ṣe kúkú sọ́dọ̀rin kó o sọ yóò dòrí kọ́ ọmọ kan ọmọ wa ọmọ wa ọmọ wa wàlíù ni. Ara dá òsì.
Bàbá Àdìgún.
Owó má dìgún mi jọ.
Àdìgún tí mo kọ́kọ́ rí Àdìgún èṣù tó ń gbé mi ilẹ̀ yóò ṣe. Yóò máa dán, yóò máa dùn sọ, yóò sì dára fún ẹ. Yóò máa dán, yóò máa dùn sọ, yóò sì dára fún ẹ. Yóò máa dán, yóò máa dùn sọ, yóò sì dára fún ẹ. Lójú kẹ́ni mọ́mọ́ ní ọmọ aráyé. Lójú kẹ́ni mọ́mọ́ ní ọmọ àdámọ̀. Yóò máa dán, yóò máa dùn sọ, yóò sì dára fún ẹ. Yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ. Yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ. Yóò máa dán, yóò máa dùn sọ, yóò sì dára fún ẹ. Yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ. Lójú kẹ́ni mọ́mọ́ rí ọmọ aráyé. Lójú kẹ́ni mọ́mọ́ ní ọmọ àdámọ̀. Yóò máa dán, yóò máa dùn, yóò sì dára fún ẹ.
Ẹ ṣeun o, ẹ ṣeun o. Olórí wa, ẹ ṣeun. Mo kí gbogbo àwa tí ń bẹ lójú agbo lọ́jọ́ tòní. Gbogbo wa la mọ̀ tá a wá ṣe ń bí. Ká mọ̀ wulẹ̀ mọ́ òkú lọ lé olóró. Ṣe rí tí ayẹyẹ báyìí bá ń wáyé, ẹni tí inú ẹ̀ wá sì dùn, ewúrẹ́ tiẹ̀ fẹsẹ̀ alẹ̀, kí ni ó fòlówó rẹ̀ ṣe? Àmọ́ mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí lọ́jọ́ tòní. Ìyá ọkọ, ẹ ṣeun. Báyìí báyìí láàmú ríre, àmọ́ ríre bára wa ṣe. Sẹ́rí òun nígbà wà láàkó tọ́pọ̀. Báyìí á pe akọni tí ń ṣe nǹkan ẹ̀yẹ ń bí lọ́jọ́ tòní, tí ń ṣe ìyàwó alárédè. Gbogbo aláṣìmọ̀ pé táàbà pèrè akọni á ṣe kí ni? Á fi dà lálẹ́ gàràgà. Ta ni ń jagun arapa níbi tí tọ́mọ akúyányán ń gbé ṣeré gélé? Báyìí á pe Àdìgún, Àdìgún Èṣù àti ìyàwó wọn alárédè láti wá fẹsẹ̀ rajó, wọ́n sì bá wa sọ̀rọ̀ ráńpẹ́. Bákan náà mo kí akápò èṣù amúgbálẹ́gbẹ̀ẹ́ Àdìgún Èṣù nù. Àyìn tá a bá ti rí kábíyèsí àárọ̀tún rẹ̀ tó ti yé yín. Ẹ máa jẹun lọ o, ẹ mú ẹ sara níbi ó jẹ́ pọ̀. Ẹ ṣeun.
Ìyàwó la mi gbé, ìyàwó la mi gbé. Kí la mi ṣe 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 àfi bọ̀bá òun. Ìyàwó la mi gbé. Kí la mi ṣe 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 àfi bọ̀bá òun. Ìyàwó la mi gbé. Oní kí la mi ṣe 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 àfi bọ̀bá òun. Ìyàwó la mi gbé. Oní kí la mi ṣe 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 àfi bọ̀bá òun. Ìyàwó la mi gbé. Kí ló dún kínkínní? Àdìgún ọkọ ìyá kan tí mo kọ́kọ́ rí Àdìgún èṣù, Àdìgún ṣàwé tí mo bá ròde, Àdìgún òṣàgbọ̀ngàn tí ń bara rẹ̀ lẹ́rù, àkọ́bí Lúsífà o, èṣù àkọ́bí Lúsífà gbọ̀ngàn ẹni ò má mọ̀ ẹ́. Jẹ́ká mọ̀ ó rẹ̀jọ̀ owó sẹ́rí mi lẹ́gbẹ̀ẹ́, sẹ́rí mi lẹ́gbẹ̀ẹ́ ò dáwọ́ dúró. Àdìgún àní rẹ̀jọ̀ owó sẹ́rí mi lẹ́gbẹ̀ẹ́, sẹ́rí mi lẹ́gbẹ̀ẹ́, sẹ́rí mi lẹ́gbẹ̀ẹ́. Àdìgún lọ́lọ́lọ́ mi yẹn ni. Àdìgún èṣù ló mọ́ bá ròde. Àdìgún yẹn sọ́lọ́ mi yẹn ni.
Mo kí gbogbo wa, a kú oríire ní o. Ó mọ̀ dàbí pé mi nìkan mo ń sóríire.
Oríire ni ó ga jù.
Inú mi dùn pọ̀ lónìí, inú mi dùn pọ̀. Àmọ́ ẹ bá ń gbàgà fún ẹ̀yà mi, ẹ bá ń gbàgà fún
ẹ gbàgà wá. Ẹ ṣe kíákíá.
Ẹ̀rí ọ̀rọ̀ pọ̀tọ́ níyù sáré sí bí ó jẹ́. Sẹ́rí inú èmi inú mi dùn jù. Sẹ́rí ìyá mi bẹ́ẹ̀ bí àwọn nu ìta àtàkùn ní ìlú.
Ìyá dáadáa, ìyá dáadáa nìyá wọn.
Ẹ dákun, ẹ dákun, ẹ bá wẹ̀ gbẹ́yìn bẹ́ẹ̀ bá rọ̀ wà là ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ti ní bàbá mi ò wá nù o.
Wọn ò ráàyè ní.
Ààyè wá dà.
Àwa kò tiẹ̀ ráàyè.
Ààyè ò sí.
Àti ẹ̀rí wọn, àárí tí wọ́n rò.
Kí ló tán?
Olúwa mi ẹ̀rọ.
Ó yá, olóyin dà, olóyin.
Ẹ tọ̀pá bọ́ọ̀lù, ẹ tọ̀pá bọ́ọ̀lù.
Àdìgún rájò owó sórí mi rẹpẹtẹ, sórí mi rẹpẹtẹ. Àdìgún rájò owó sórí mi rẹpẹtẹ, sórí mi rẹpẹtẹ, sórí mi rẹpẹtẹ. Àdìgún yẹn lọ lọ́rọ̀ mi ni. Ṣé máa gbọ́ láti àmì ẹni o? Ṣètọ́jú tọ́jú fine fine ladies. Àwọn pretty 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 bèbè mi ni. Ẹ wá àwọn pretty pretty lady tí mo kọ́kọ́ rí. Tí mo kọ́ sísí olórí ilé desire. Ọmọ fàáyà. Ìjọ ni mo fẹ́ túbọ̀ wá tí mo pẹ̀lú túbọ̀. Àwọn tèmi lọ sọ pé kí làwọn lọ ṣọ́kọ́ tó
Bá mi tọ́jú àdìgbò tí mo kọ́kọ́ rí. Bá mi tọ́jú ìyá ìdìbò tí mo kọ́kọ́ rí o. Àbíamọ ẹni rẹ ní. Ìyá àdìgbò tí mo kọ́kọ́ rí. Màmá rere ìyá àdìgbò sẹ́. Tó bá ṣe pé mi ni màá tún máa kó mọ́lẹ̀. Màá tún máa bẹ̀rẹ̀ pé ìyá àdìgbò. Ìyá àdìgbò yóò lọ lọ́rọ̀ mi o. Ìyá àdìgbò yóò lọ bá ròde o. Ìyá àdìgbò yóò lọ lọ́rọ̀ mi o. Ìyá àdìgbò yóò lọ bá ròde o. Ìyá àdìgbò yóò lọ lọ́rọ̀ mi.
Bá yọ́nú sí ẹ, ẹni bá yọ́nú síṣẹ́ ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òní ló máa rí. Àánú lọ òrí bá adé orí ọ̀gbìn. Àánú lọ òrí bá adé orí ọ̀gbìn.
No! Ẹ fi mí sílẹ̀! Mi ò fẹ́ jáde! Kí ló dé tí ẹ̀jú èjú àti lé mi jáde? Láti sọ ọjọ́ jáde ọjọ́ jáde ọjọ́ jáde. Ẹ fi mí sílẹ̀! Tí ẹ bá fẹ́ kí n jáde. Èmi èṣù. Mo ní kẹ̀kẹ́ tí mo fẹ́ ṣe. Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá Àdìgún tí mo fi gbé inú ọmọ rẹ̀. After that.
Lẹ́nu Àdìgún.
Yes, I will. Come on!
Ẹnjìnà, mò ń bọ̀ rẹ̀ sẹ́. A ní mo ti wà ń site báyìí bá ṣe sọ̀rọ̀ yìí. Yeah, I'm there. Pé my friend, gbọ́ ọkọ̀ tí wọ́n náà sọ pé mi sọ fún ẹbí tó wá site, ṣé mo láti gba permission lọ́wọ́ ẹ̀ ni?
Gbogbo yẹpẹ̀ tó ló ń jà
Wá mo gbogbo mo dídì wá ní mo mọ̀ wá nítorí irọ́ tó ń pa.
Àwa ni a mọ̀ mọ̀.
Now onípe onípe já yẹpẹ̀ yẹpẹ̀ dà, ó lọ já block, mi rí block mi. Mi gbọ́ pé owó engineer, okay, no problems, máa bọ̀ owó wà mí, máa bọ̀ owó wà mí. Just imagine that.
Ẹ má fún lówó.
Another call. Hello, hello, Dayo. Ee, Adé, báwo ni?
Afọlábí.
Àmú ló lè ní sájẹ kó mo lè.
Ó gbàgbé ìpinnu tí o bá mi ṣe. Ìwọ ti gbé àdéhùn tí bẹ láàrin èmi rẹ. Wípé lọ́dún yìí ni wàá wọkọ̀ ilẹ̀ tí wàá rẹ kọ́ láyé. Lọ́dún yìí ni wàá fi ayé yẹn sílẹ̀ tí wàá wà òkè ọ̀run.
Kí ni ọ̀gá? Ọ̀gá.
Amidu.
Kí ló ṣe?
Amidu.
Kí ló ṣe?
Mo yẹ ṣe mi.
Bí báwo?
I don't understand.
Bí bó ta ní bẹ́ńtò sí, kí ni ìṣẹ̀lẹ̀ ọ̀gá? Ọ̀gá, ẹ̀mọ̀ tí ń fara tì mí jù.
Gbé mi lọ ní àbá
Ọmọ sẹ́ni kankan ní tòsí, ọmọ mọ̀ kó báyìí. Ọ̀gá.
Amidu.
Ọ̀gá. Ọ̀gá, ṣe bẹ́ẹ̀ jẹ́ náàárọ̀ yìí.
Amidu.
Ah, mo dáràn, mo dáràn.
Amidu.
Ọ̀gá. Yé yé, ọ̀gá, ọ̀gá, ẹ wo bí ẹ ní Ọlọ́run ẹ ní sọ́rí burúkú o. Kọ̀mọ̀ sí èèyàn kankan ní tòsí mi. Ọ̀gá, ọ̀gá, ẹ.
Ọlọ́kọ̀ bàbá Àdìgún, kí ló dé tó o di ẹrù ẹlẹ́rù sórí? Ó dà náà, mo di ẹ̀jẹ̀ rẹ̀ rù ẹ́, ẹ̀jẹ̀ rẹ̀ pẹ́ lọ́rùn rẹ̀, mo di ẹ̀jẹ̀ rẹ̀ rù ẹ́.
Mo ṣe rí inú ẹgbàá mi, mo ṣe rí inú mi mọ̀ pé èmi náà ní kí n dàbí ọgbọ́n ni. Mo ní dàbí ọgbọ́n ni pé kí jẹnẹrẹ́sàn wà kí á mọ̀mọ̀ jìyà lọ́bẹ̀ láì mọ̀ pé èmi gan fúnra mi ò ní jèrè ara mi, ń jèrè owó, ń mọ̀ bówó ṣe pòórá, ń mọ̀ bówó ṣe pòórá. Yé, mo ti sọ Ṣebí náà ni mo ti wí ti ní. Ṣebí ta ni kí sáré yẹ.
Bàbá Àdìgún, bàbá Àdìgún, Bàbá Àdìgún mọ̀ sí.
Bàbá Àdìgún. Bàbá Àdìgún,
Bàbá Àdìgún, bá ń gbé
Bàbá Àdìgún, bàbá Àdìgún.
Bàbá Àdìgún, Bàbá Àdìgún.
Ó ti dákẹ́ o. Ó ti dákẹ́.
Bàbá mi o.
Torí owó.
Ìyá mi, báàgì tí bàbá mi sọ ọ́n, èmi mo gbé e.
Orí mi ti burú. Iye ewu lè ṣàánú.
Tẹ̀sí mọ́ wo, kì í sowó ní bẹ́ẹ̀bẹ́ẹ̀. Torí ìfẹ́ owó tèmi náà ní ni mo ṣe gbé e. Ibẹ̀ mo ti lọ tójú bọ̀bọ̀ púpọ̀ tó fi sáyé mi dàbí mo ti.
Ọlọ́run, Ọlọ́run ò lọ tọ́jú bọ̀bọ̀ púpọ̀ dídàkudà.
Torí Ọlọ́run.
Lóòótọ́ ẹ̀yin lè máa gbìyànjú láti ara orúkọ ọ̀gá ògo tí ẹ̀yin ń pè mí, ṣùgbọ́n pé nínú kádàrá àwọn ọmọ ènìyàn, ìfẹ́ owó á gbé wọn wá sí ìhín yìí, wọ́n wá fi orí wọn balẹ̀ ní àkàtà mi níhìn yìí nítorí ìfẹ́ owó tí wọ́n fẹ́ láfẹ̀ẹ́jù. Kò sí tí ẹ̀yin lè ṣe o, wọ́n pọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ìlọ́po tí ẹ bá gbà lọ́wọ́ mi nínú ẹ̀mí wọn. I have possessed them. They have sold their souls to me. They will continue to sell their souls to me. Èmi ni ẹ̀mí èṣù.
Èṣù, èṣù làdìgún, ẹ má fojú làdìgún. Òun lọ kíni tí kò ṣe é gbé mi fẹ́ díẹ̀. Àdìgún láta tó ń ṣojú báṣubàṣu. Hey! Oh! Agbára bẹ́ o. Yeah. Ẹni pé ìṣẹ̀ṣe ò sí, ó ti kú, wọn ò tí ì sí. Yeah. Ìṣẹ̀ṣe làgbà. Àdìgún o, Àdìgún o, Àdìgún o. Ẹni bá mọ̀ ẹ́ kò ẹ́ o. Ẹni bá kò ẹ́ ó mọ̀ ẹ́ o. Àdìgún. Igi wọ́rọ́kọ́ tí ń dàgbòrú. Àdìgún lẹ́rù jẹjẹ tí ń bọ́mọ lẹ́rù. Ọmọdé ò débi ẹ̀rù lẹ́rù bá. Bọ́mọdé bá débi ẹ̀rù àfẹ́rẹ́gẹ́. Iná ń jó, iná, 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 iná ń jó. Iná ń jó, ẹ̀rù ọba.